Ikú wá rí mi fòmí dá, àìsàn ò ní gbé mi dé o. Ikú wá rí mi fòmí dá, àìsàn ò ní gbé mi dé o. Kí n pẹ́pẹ́pẹ́ o, pẹ́pẹ́pẹ́ o nílé ayé yìí o. Kí n pẹ́pẹ́pẹ́ o, pẹ́pẹ́pẹ́ o dàgbà darúgbó. Kí n pẹ́pẹ́pẹ́ o, pẹ́pẹ́pẹ́ o nílé ayé yìí o. Kí n pẹ́pẹ́pẹ́ o, pẹ́pẹ́pẹ́ o dàgbà darúgbó. Bí kún pa wọ́n ní onílé mi o. Èmi kò ní bá wọn kú o nígbà tá ò rò tẹ́lẹ̀ o. Bẹ́ẹ̀ pógójì tẹ̀dẹ̀ mí lọ́nà, ìgbà ìṣinṣin ò lè dènà dọ́wọ́ o. Gbogbo ẹni tó bá ro kúrò mi yóò máa rìn ṣó lọ́rùn ni. Pẹ́pẹ́pẹ́ o, pẹ́pẹ́pẹ́ o, pẹ́pẹ́ o. Yíyẹ léwé iye yeye o, kí n yè o, kí n dàgbà dàrú. Kí n pẹ́, kí n dàgbà, kí n dògbó lórílẹ̀ ayé tí mo wà yó. Kí n pẹ́ o, pẹ́ o, pẹ́ o, pẹ́ o, dàgbà darúgbó. Mo mọ̀rọ̀ ayé mi tán ẹ wá o, bàbá. Mo mọ̀rọ̀ ayé mi tán ẹ wá o, ọ̀run. Ìmọ̀ burúkú kó má ṣe jọ lórí mi. Ègún ìdílé kó torí mi parẹ́. Kí n gbó, kí n tọ́ o, kí n fèwú parí. Kí n fèrègì jóbi, kí n fọ̀pá tẹ̀lẹ̀ o. Yeah. Mo mọ̀rọ̀ ayé mi tán ẹ wá o, bàbá. Mo mú wá. Mo mọ̀rọ̀ ayé mi tán ẹ wá o, ọ̀run. Kí n pẹ́ o, kí n gbó. Kí n pẹ́ o, kí n gbó. Kí n tọ́ o, kí n dàgbà darúgbó. Kí n pẹ́ o, kí n má ṣe kú lójijì.
Ẹni bá ṣòde a sì gbóre lẹ́san. Ẹ̀mí ẹ̀mí tí mo kú lè àrọ̀ lóore. Ẹ̀lẹ́ o, ẹ̀lẹ́ o.
Ẹ ǹlẹ́ o arákùnrin, ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ ràn mí lọ́wọ́. Ẹ bá ń gbẹ́rù yìí, ó wúwo. Àbí kí n dá sí méjì, kẹ́yìn bá mi gbé da kan, kémi gbé da kejì. Ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ ràn mí lọ́wọ́.
Arábìnrin, ẹ̀yin kò sábúrú bí yún àti ràn ọ́ lọ́wọ́ gbẹ́rù rẹ ò nira o.
Ẹ ṣeun.
Kódà kí n dá nìkan gbé náà kò burú. Ẹ̀yin àmọ́ àrọ̀ lóore o. Bẹ́ẹ̀ ni àrọ̀ lóore. Tèmi bá bọ́ gbé ẹrù rẹ tí mo ṣe ọ́ lóore, ìwọ náà ó ṣẹ̀san oore fẹ́mi náà o. Sórí bẹ́mi náà ti wà yìí, mo ní oko ńlá kan tó jẹ́ pé ó tóbi ju èmi náà lọ. Ìwọ wà wọnú oko mi lọ, ọba ń kọ igba ebè, mo sì láwọn èbú iṣu, ọba ń kí bọlẹ̀, ọba ń gbẹ̀yìn. Tó bá ti ṣèyún fún mi, èmi náà ọba gbé.
Arákùnrin, tẹ́ ẹ rí mi lóbìnrin, mi lè kọ́ be. Ọ̀fẹ́ lọ́lọ́run ṣohun gbogbo fún wa.
Arábìnrin, ẹ mọ̀ wí bẹ́ẹ̀ mọ́, Ọlọ́run ò ṣe nǹkan kan lọ́fẹ̀ẹ́ o, kò sọ́fẹ̀ẹ́ wájú Ọlọ́run. Sórí iná tí ẹ máa ń pariwo pọ́lọ́ ń dáhùn, àwọn tí àwọ̀ náà wọ́n òṣìṣẹ́ rẹ̀ ni o. Ọ̀run rẹ̀ tán wá pọ̀ wà pọ́lọ́run ló dáyùn náà, àwọn èèyàn ó ṣiṣẹ́ débẹ̀ ni wọ́n fi wọ̀run rẹ̀ o. Ẹ bù fún mi, bù fún ọlọ́pọ̀lọ́ mọ́ ké. Arábìnrin, tẹ́ ẹ̀ bá ti lè kọ́bẹ̀, èmi náà ò lè gbẹ́rù. Gbà fúrájí lóko ní gbà fún gbàdá ńlẹ̀. Ará oko tí ọba jẹ búrẹ́dì ò fèsì rú ránṣẹ́ ńlẹ̀.
Ẹ ṣàánú mi, ẹrù yìí wúwo, mi lè dá gbé.
Ìwọ náà ṣàánú èmi náà. Àrọ̀ lóore o, àrọ̀ lóore.
Ẹ má lọ, ẹ dákun, ẹ bá ń gbé, ẹ bá ń gbé ẹrù yìí.
Ẹ fi mí lẹ̀, fi mí lẹ̀, fi mí lẹ̀, jù mí lẹ̀.
Irú oorun wo lè wá sùn báyìí? Irú oorun wo ló wá ń sùn lọ́sàn-án gangan báyìí?
Kórè wá.
Ṣé wàá okay ṣá?
Yeah, I'm fine, I'm fine. Báwo ni? Jókòó.
Are you good?
Ọ̀rẹ́, àlá tí máa ń lá yẹn ni o. Àlá yẹn tí máa ń lá yẹn ni mo tún ti lá. I just don't understand. I mean, I keep seeing the same guy in my dreams.
In different situations. Kò yé mi.
Wo, mi ò rí nǹkan tó jẹ́ bàbàrà nínú àlá tó ló ń la yìí. It's just a dream. Anyways, ọ̀tọ̀ nìkan tó ń gbé mi bọ̀ ọkọ ẹ̀dá.
Mo wà o, ó rí pé mò ń dán bí ará Ìbàdàn, mò ń gbádùn bí ará Ẹ̀gbá.
You eh? You don't go ever change.
Change? Ṣé yóò máa ń change ṣá? Èmi ò lè change o, bí mo ṣe máa wà tí màá fi bá kú lélẹ̀. Ah, ọmọ change kẹ̀.
So, ìyàwó àtọmọ ńkọ́? Mo mọ̀ pé wà á ti bí tó six báyìí.
Ah, ọmọ mẹ́fà. Well, well said. Well, I'm married, but ọmọ, à ń wojú Ọlọ́run.
Okay. Ọlọ́run adé ṣe, á ṣe ètò dá.
Àmì o, àmì, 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 àmì.
Èmi gbọ́dọ̀ máa bẹ̀rẹ̀ pé who is the lucky girl, because you are the lucky man here. Bó ṣe bàjẹ́ tó burú tó yẹn, obìnrin tó bá fẹ́ ẹ, ah, obìnrin gidi lobìnrin náà.
See who is talking. For real? Ṣé mi burú tó ẹni?
What?
See kettle calling pot black.
Oh, come on.
Hey, ṣé ta ló bàjẹ́ jù lèmi àti ẹ?
Ìwọ ni.
Èmi ló bàjẹ́ jù.
Ikọ́ ṣáà máa black jù kọ lọ.
Ah, ìrè òfò ni ọlọ. I don't, ah, no, wọ́n mọ̀ pé láti ilẹ̀ ọmọ yẹn jẹ́ lèmi. Ìwọ nǹkan ló máa ń wọ́ mi ṣe àwọn pátá tí mò ń ṣe.
Ah, mo ti gbọ́ ìwọ wo.
Okay o.
Anyway, away from that. What about the hotel I asked you to arrange?
Hotel.
Yeah.
No, ṣo mọ̀ pé when you called me, ọjọ́ tó sọ fún mi pé kí n bẹ̀rẹ̀ ṣe hotel, sọ pé mo dákẹ́, I didn't say anything.
Yeah.
O ò dẹ̀ fi ìpín nǹkan wrong nígbà tí mo dákẹ́ yẹn.
No, mo ti gbọ́ pé bàbá mi ṣe.
Báwo mo ṣe máa bá ìgbò hotel? Pẹ̀lú gbogbo ilé tí mo bí mo ṣe kọ́lé tí tọ́lọ́run ṣe dá mi lọ́lá tó kí n máa gbò hotel fún ẹ. How does that even sound to you?
Bro, but you're married now.
It doesn't matter. Ilé mi ló máa dúró.
Oh, but ṣé kò ní dáa pé mo fẹ́ invade the privacy ìyàwó ẹ̀?
There is no privacy anywhere. And I've told my wife a lot about you. And the thing is, my wife doesn't even complain.
Have you discussed with her?
I don't need to discuss with her. I'm an African man.
Ah, oh yeah, I'm an African boy.
We make our decision.
Overseas, overland.
Ṣé kí wọ́n ló bàjẹ́? O pé ẹ man, ìwọ sọ pé African boy.
Because I'm still a boy.
You still a boy?
I am an African boy.
Really?
Yes, really, bro. It's good to be home, huh?
Yeah, it's good to be home. I'm happy to see you.
Africa is beautiful.
Yeah.
Africa is peaceful.
Yeah, sure.
Thank you, bro.
So, good to see you again.
God bless you, bro. Good to see you too.
Are you so fresh?
Oh, come on.
Àmọ́dún kì í jìnnà, ojú ní pẹ́ sí. Òru tó ṣú dẹ̀dẹ̀ yìí ti fẹ́ mọ́. Àmọ́dún kì í jìnnà o, ojú ní pẹ́ sí. Èní ti fẹ́ dànà, ọ̀la ti fẹ́ dèní. Òru tó ṣú dẹ̀dẹ̀ yìí ti fẹ́ mọ́. Ṣùgbọ́n lójú mi bí ẹni pé kọ́lá má ṣe dèní lórí, torí pé mi lóye.
Okay. Ọ̀rẹ́,
Yeah.
àwọn bá ti jẹ́ kó wá kó gbogbo ẹ̀.
Ẹ jẹ́ bá yín gbé bàbá.
Àbí ti tó gbẹ́nu tá a àti gbẹ́nu máa sọ. So, ọ̀rẹ́, ní díẹ̀ nínú oore tí Ọlọ́run ṣe fún mi lélẹ̀.
Hello, Shadi, your place is nice.
Okay, so will you like to go back to the hotel? Jẹ́ kí n gbé ẹ lọ sí hotel rẹ̀.
Oh, no, come on. Bóyá kí o máa lọ sí hotel kébì dúró lé ẹ̀.
I knew you were going to say that.
Alright, this is not small. This is huge.
Thank you, thank you, thank you.
I am proud of you, brother.
I'm proud of you too. Proud of you too.
It's nice.
All right. So kó bá gbé ẹrù tó wà nínú trunk yẹn.
Ẹ olúwa mi, ṣé mọ́tò ilé ilẹ̀ padà gbé jáde tẹ́ bá ti ń jáde kí n lè fọ́ àbí ìmí ilẹ̀ gbé jáde?
Yóò gbẹ́nu sọ̀hún, I don't have time for all this. Bó ṣe máa ṣe nìyẹn.
Ṣé bí mo ṣe rí nìyí?
Okay.
Hi, darling.
Hey, babe. I really missed you.
Báwo ni?
Ṣé wàá pa? How you doing? Welcome to my humble abode. Ire, this is my jewel of inestimable value, my adorable and beautiful wife.
Wow! And I said to you in the car, wàá jẹ́ very lucky man láti ní obìnrin tó máa beautiful. But seeing her now, she's exceptionally beautiful.
Thank you.
Oh, má jà gbéṣe lédè ta. Okay, my beautiful wife, this is my friend. Ọ̀rẹ́ mi máa ń sọ fún ẹ pé jùbọ̀ bí owó.
Oh, yes.
So, Ṣé o bínú ni?
Oh, come on, come on, stop, stop, stop.
Okay, àwọn ní Uncle Ire.
Exactly.
Bonsoir.
Bonjour. Oh, no, I mean, merci.
It's all right. Yeah, it's fine. It's okay.
Okay,
So, who is she?
Oh, she's my friend. Korewa lórúkọ ẹ̀. Uncle Ire.
Ire.
Yeah.
Ẹ wò, ẹ̀yin náà dẹ̀ ni mò ń dúró dè látẹ̀kàn.
Ṣé kò lè ṣá?
No, not at all.
Okay. Okay. Kí ló máa mu?
Oh, yes. I'm so sorry. My bad. Kí lẹ fẹ́ mu, kí lẹ fẹ́ jẹ?
Water.
Water? Why water? Ẹ wo, fridge mi wà fully stocked. Wine, juice, whatever you want, name it. Why water?
Wọ́n máa ń sọ̀rọ̀ kan bí nílẹ̀ ń bí nílẹ̀ Yorùbá. Wọ́n á ní omi lè wà àlejò. So water first, then.
Oh, so water first and the others follow later.
Yes.
Okay, sir.
Exactly.
I'll be right back.
Please, it's delicious. Pounded yam.
Ó ti yé mi. Ó ti yé mi.
Okay. So, okay, ṣe bẹ́ẹ̀ fẹ́ rí mi?
Ẹ jọ̀ọ́, mo fẹ́ rí yín lóòótọ́ bọ̀. Ẹ fún mi 1 minute.
Okay, no problem. Má sọ mí di ẹni burúkú o, gbé báàgì wá. Nígbà yẹn ló máa sọ ọ́ sìn pé
And my jacket.
ṣó sọ mí di kíní ni.
Because I don't know my way around.
You don't sit. Let me take you round the house.
I don't know my way around, so.
Let me show you round.
Your place is
Àmọ́dún kì í jìnnà, ojú ní pẹ́ sí.
Yeah, thank you.
Òru tó ṣú dẹ̀dẹ̀ yìí ti fẹ́ mọ́. Àmọ́dún kì í jìnnà o, ojú ní pẹ́ sí. Èní tí fẹ́ dànù.
Ọ̀rẹ́ mi, ó rí pé ọkọ ẹ̀ fine. Ah, ó so hands, ó wù mí gan. Ó dẹ̀ mú pé àwọn ará ìlú òyìnbó wọn kì í ká nǹkan kan. Inú mi máa dùn tó bá lè connect mi àti ẹ̀ papọ̀.
Òun kórè wá kò tẹ́ ń ṣe nǹkan tó ń ṣe mí sí nìyẹn. In fact, sórí nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi, kàyéfì gbà ló jẹ́ sí mi. Like, I'm trying to understand it. Ṣọlá tí bọ̀bọ̀ tí máa ń sọ̀rọ̀ ẹ̀fọ́ ẹ̀.
Bọ̀bọ̀.
Òun nìyẹn o. The same guy tí máa ń sọ̀rọ̀ ẹ̀fọ́ òun nìyẹn.
Bọ̀bọ̀ wo?
Bọ̀bọ̀ tí mo sọ fún ẹ pé mo máa fi ń lálàá yẹn tó máa yọ sí mi lójú àlá ní gbogbo gbà. Kódà gan mo ṣe fi lálàá lé nìyẹn tí mo sọ fún ẹ gbà tó wọlé. It's the same person out there. Kò tó wá tó síbẹ̀ o. Wọ́n á jẹ́ wípé ọ̀rẹ́ ọkọ mi ni. How come? I don't understand. Ó yà mí lẹ́nu o.
Ọmọ mi. Kó má jẹ́ pé ìwọ náà ti ń like bọ̀bọ̀ yẹn o. Ó ṣe wá jẹ́ pé ìgbà tèmi wá sọ fún ẹ sí pé mo like yẹn ló ṣe wá sọ pé òun ló máa ń rí lójú àlá.
Just cut it out. Irú ọ̀rọ̀ wo ló ń sọ yìí? Ah ah, màá máa like ọ̀rẹ́ ọkọ mi. How is that possible? Ṣó ní ìrànà ní mi ni? So orí ẹ̀ lọ́wọ́ mi lánàá rí mi. How come? Àní gbogbo ẹ̀ máa yọ sí mi lójú àlá. Almost all the time mi máa ń rí. Ó wá rí pé mo rí lójú ayé, ó tún wá jẹ́ ọ̀rẹ́ ọkọ mi. Ó rí pé ó ní bó ṣe jẹ́ ni.
Mọ́mì, mo tún rò nǹkan kan. Ó lè jẹ́ torí tèmi gangan ló ṣe máa ń rí lójú àlá. And reason tí wọ́n ṣe ń appear lójú àlá yẹn kó jẹ́ pé wọ́n ló ń represent tèmi. Ah, God.
Ìyẹn ò make sense now.
That guy is so.
Ìyẹn ò make sense. Ah, tó wáyé pé wọ̀wọ́ ló wọ́n máa lálàá tiẹ̀, kí ló kàn mí náà?
Oh, tó bá ṣe bá ṣe dúró.
Ìjọ bá mi gbé mi fún kìíní jọ.
Ah, tó bá dúró sẹ́gbẹ̀ẹ́ mi báyìí, tó bá ṣe fit.
Madam, this food is so delicious.
Thank you, sir.
You're welcome.
Ere.
Yeah.
When we were in school,
Wow.
our teacher taught us something. And you were in that class that day.
Okay. Okay.
Table manners.
What's that?
Ìyẹn ni pé ó yẹ kó ti dá wàrà oko inú pẹ̀lú bó ṣe travel tó. Òun jẹun lọ́wọ́, ó tún sọ̀rọ̀ chap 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 chap.
Sorry, sis. What's it doing? Kí ló ń ṣe? Ó gbẹ́nu ìdákẹ́.
Ṣé mi sọ̀rọ̀ báyìí? Èmi gbóúnjẹ mi kí n tó sọ̀rọ̀.
Ẹnìkan tó lè ṣe irú tó mọ oúnjẹ sè bẹ́ẹ̀ ṣe sóúnjẹ yìí, èmi ni. What's wrong with you?
Oh, really? You cook very well.
Yes, very well.
Interesting.
And back then, nígbà táwa in school, the only thing tọkọ yín mọ̀ ṣe ni pé Kókò lay down kọ́dẹ̀ gbóúnjẹ fún tó bá gbómi kaná omi yẹn máa jóná.
Ẹ tó bá ṣe gbòmí kaná náà sí omi wọn máa ń gbẹ mọ́rin náà ni. Wọ́n máa gbẹ mọ́rin náà ni.
Babe, be sincere. I make noodles. I've made noodles for you before.
Yeah, very soft. Salty water and too soft.
But you told me it was nice. Okay, fine, fine. Sorry, I'm sorry. Hello? Yeah, speaking. Wow. Are you serious? Oh, thank you so much. I really appreciate it. I really, really appreciate it. Thank you so much. No, sure, sure. I'll make it. I'll make it. Thank you. Any bill coming? Good news.
Oh, really?
Good news.
Okay.
Ṣé mo wí pé contract mo ti ń bid for a very long time? Wọ́n ti pè mí fún.
Wow, that's beautiful.
Wow. Congratulations.
Thank you.
Congratulations. Gẹ́gẹ́ bí orúkọ mi, Ire wọlé, mo kórè wálé ẹ̀.
Jọ̀ọ́ gbẹ́nu sọ̀rọ̀.
Ọ̀gbẹ́ni, kí ló ṣe ẹ̀? You won't agree.
Okay, wait, wait, wait. Okay, let's make a toast to that.
Okay.
Even though it's water. To a friend that came around, that his name is Rewole, and he has brought Ire to this house. Toast. And we have more of that.
Cheers.
To good health.
Cheers.
Cheers.
Èmi tí mo yí tán kó máa ṣe ara France ń bẹ̀.
Okay. Since tó ti ń travel lọ́la, bí a tó bá ń lọ, kémi náà máa lọ kí lọ put up sí hotel àbí kí n máa lọ sọ́dọ̀ àbúrò mi.
Why you always like this? Again? Kí ló fẹ́ lọ ṣe lótẹ́ẹ̀l? Stay around. I'm just going for briefing. Then in a day or two, I should be back.
Okay, ó lè pẹ́.
No, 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 no.
All right then.
Ṣàfẹ́ lọ nájà ni. Èmi ò rìnrìn bíi tiẹ̀ náà.
Who's that?
Oh.
Ṣé fẹ́ máa fi mi shine lójú ìyàwó ẹ̀ ní sí?
You're really nice with us around here. You might just want to be.
No, no, no. Let
Yes, and I'll be fine. I'll be.
Okay. All the documents are intact. What? Ah, ṣé towó máa send owó yẹn sí account ẹ̀ náà. Ah, kí wàá ló ṣe?
Babe. Ṣé mo pé mi wà comfortable pẹ̀lú ọ̀rẹ́ yín tẹ́ ní kọ́ dúró tì mí sílẹ̀ yẹn? I don't feel it right. Mi wà comfortable rárá. Ó jẹ́ kí n máa feel it somehow.
Okay. Okay, now this is funny. This is really funny. Ó mọ eré ni o. Àti kékeré báyìí láti jọ gbé papọ̀, tá a jọ ń ṣọ̀rẹ́, tá a ń ṣe everything. He's a good person. And see, you know the interesting part of it is, tí n bá lọ tán, tí Ire bá keep in company, wàá gbàgbé ara ẹ̀.
Eh?
It's fun to be with. It's everything you can think of.
Really?
Yes. So ìwọ fọkànbalẹ̀, is a good person. In fact, mo lè díjú báyìí kí ní kí Ire máa ṣètò lọ.
Èmi ò ní wọn ṣèyàn tí kò dàbọ̀. I'm not just, you know, I don't know him. Like, mo ṣe mọ̀ wọ́n ni now.
Hmm?
That's why.
It's a good thing you are being careful.
Yeah.
And that's why I love you. You know I love you.
I know, and I love you more.
Let me be on my way because ọ̀rọ̀ ìlú máa fi dá mi lójú tí màá miss flight mi.
That's fine, but ẹ má pẹ́ òun, ẹ má pẹ́ òun, ẹ mọ̀ kó máa miss yín.
Yeah, I know you miss me, and I will miss you more.
All right, bye. Oh, but really, máa miss yín gan-an.
Yeah, I will miss you too.
Má fojú mi sọ́nà.
Wọ́n kàn pé mi ò fẹ́ fi ẹ́ lẹ̀ náà. Ah, Awe, dìde, kí ló ń ṣe?
Uncle Ire. Uncle Ire.
What is it with this your earpiece?
He obviously loves music.
Music is life.
Shut up. Money is life. It has always been like this from primary school days.
Yeah, money is life. Ọ̀gbẹ́ni, ṣe ti ṣe tán ni?
Mo ti ṣetán jàre. Wo dìde.
Okay.
Wọ́n ló máa gbé mi.
Ọ̀gbẹ́ni, mi ò ṣe ṣọ̀fẹ́, why do you want me to drive?
Abeg you get up and gbé mi lọ jàre.
Sister Wumi, ṣé bẹ́ẹ̀ lọ ni?
Èmi kẹ̀ lọ́bọ̀ no.
Ìyàwó tèmi ò ń jáde.
Mo yọ̀ǹda.
And I love her that way. She's an introvert. Just let her be that way.
Okay, nsìn, tẹ́mi bá gbé ẹ dé ilé ẹ̀kọ́, tí mo bá mọ̀nà délé mọ́.
Wàá mọ̀nà
Ẹ máa mọ̀
Tí
ló Google
náà.
má sọnù ńkọ́?
Map. Ló Google Map. Baby,
Okay, let's go.
I'll miss you.
Safe trip, eh?
You know I love you.
I love you too.
Always have it here.
No problem. Call me as soon as you land.
I'm gonna trust me now. Trust me.
All right. Uncle Ire, ẹ wá mọ́tò gently o, ṣẹ gbọ́. Baby, I miss you, bye.
Hello ọ̀rẹ́ mi, báwo ni? Uncle Ire ńkọ́?
Wọ́n ti jáde. Àwọn gan ló gbé ọkọ mi lọ sí airport.
Anyways, torí Uncle Ire gangan náà mo ṣe pé. Ọ̀rọ̀ tó ń sọ fún mi yẹn mi ò understand rárá rárá.
Kò rí wa. Ṣé mo fẹ́ máa parọ́ fún ẹ ni? Mi ò ní reason láti parọ́ fún ẹ. In fact, bí mo ṣe wà yìí, ó rú mi lójú, kò yé mi. Kò yé mi, òun gangan ni máa ń rí sẹ̀.
Bọ̀bọ́rọ̀ ṣe wá rí báyìí sìn. Ká tiẹ̀ wá accept pé òun gangan ló máa ń rí lójú àlá. Ó ṣáà lè fẹ́ ọ̀rẹ́ ọkọ ẹ̀.
Ah ah, Ọlọ́run máa jẹ́. Báwo ló ṣe máa ronú bẹ́ẹ̀ yẹn? No. Ah, ó yẹ kó mọ̀ pé mi ò ń ṣerú èèyàn bẹ́ẹ̀ yẹn now. I've never cheated on my husband and I'm not ready to. Ó ń ṣe yẹn. Nǹkan tó ṣì ń tó ń jọ mí lójú, tó ń surprise mi ní àlàyé tí mo ṣe fún ẹ.
Ó dẹ̀ mọ condition tèmi wà. Ó mọ̀ pé àwọn aráàlú òyìnbó wọn kì í ká ọmọ sí. Wọn ò ń believe nínú gbogbo àwọn nǹkan tí àwa gbàgbọ́ ń bíbá pé ọmọ ni ọmọ ni dẹ. Ẹ́ ó dẹ̀ jọ, ó dẹ̀ connect èmi àti ẹ̀ pọ̀.
Ó dáa, mo ti gbọ́. Mo ti gbọ́, má worry.
Mo sure.
Àní mo ti gbọ́ sẹ́ẹ̀.
Okay, ọ̀rẹ́ mi. Mo ṣé.
Okay. Màá pè é later.
All right, take care of yourself.
Kí là ń sọ? Kí ló ń sọ?
Mo ṣáà mọ̀ pé bákòókò àti iṣu bá tó, fúrọ̀ yóò là. Àní mo ṣáà mọ̀ pé.
Uncle Ire, ṣe wá rí pé ẹ̀sán nù wáyé.
Yes.
Ẹ káàbọ̀.
Oh, thank you.
Do you want something to eat? Kí bá yín lọ get it.
Oh, no, I'm fine for now. Tí àti bread tẹ fún mi látàrí ó wà nínú.
Okay.
Sis, ìgbà tí mò ń drive bọ̀, gbogbo àdúgbò yìí ó dá gan. So mo á rò pé tí màá máa jáde lálẹ́ yìí, màá láti lo Google Map. Ṣùgbọ́n gbà tí mo á délé ń sìn, mo á rí pé mo really need Google Map. Máa need ẹ̀yin láti mú mi jáde lọ sí a bar where I can sit, drink, listen to good music, and then maybe dance.
Èmi?
Yeah.
Mi ò jáde.
Please.
No, that's not possible. Ẹ mọ̀ why? Mi ò mọ anywhere, mi ò jáde.
No, madam, please now. Be bar. No, kì í jáde at all.
No, not at all. Ilé ni máa ń wà. Ẹ wo, Uncle Ray, ẹ máa mọ bí èmi àti ọkọ mi máa ṣe ń live life wa very soon. Èmi máa ń jókòó sílẹ̀ ni. Òun ló máa ń jáde tó máa lọ ń ṣe fàájì tiẹ̀.
What?
Kókó nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé I don't know anywhere, I don't go out.
That's quite funny. It is funny that you stay. Okay. Can you prepare tea for me, please?
Tea?
Yes.
Okay, I'll be right back.
Hello. Ire. How are you? Má bínú àbúrò mi. Ó dáná ṣá má bínú, mo ń try àti put àwọn nǹkan kan in place ni. Ìwọ ni, but má bínú. Mo wà lọ́dọ̀ níyì. Oh yes.
Kò máa tiẹ̀ sí lẹ́sìn. Ó lọ sí Abuja fún contract kan. Ó máa tó next week kó tó dé. Tó bá ti dé, màá pè ẹ́, so I'm coming home to see you. All right, take care of yourself, huh? Yeah. Sister Wumi, aren't you dressed yet?
Uncle Ray. Ẹ wò, mo ti change mind mi. Mi lọ mọ́.
Oh no, please. Please.
Ẹ wò, ọkọ mi ò like máa jáde. Ẹ mọ̀, ọkọ mi ò ní wà happy.
Let's call him. He dare not say no to me. I just tell him, I don't know my way around, and ẹ̀yin fẹ́ mú mi lọ bí tí màá ti chill.
Ẹ wò, ẹ má pè jọ̀ọ́ nítorí Ọlọ́run. Kò ń like máa jáde. Kò ń like máa lọ síbi táwọn ọkùnrin bá wà. Kò ń like máa interact pẹ̀lú àwọn ọkùnrin kankan.
Ṣé bí ọkùnrin bíi tèmi?
Not you. Ẹ mọ̀ pé tá a bá débẹ̀, there will be some other guys. Torí ẹ̀ ló ṣe sọ mí di full time housewife. Hmm?
It's fine, let's call him.
No, ẹ jọ̀ọ́, ẹ má pè wọ́n sẹ́, ẹ má pè wọ́n.
Well, I still need to go out.
Okay, but ẹ má worry. Mo ti change mind mi padà. Màá mú yín lọ.
Okay, thank you.
Ẹ já lọ.
No, change.
Mo ti wà dressed tẹ́lẹ̀ náà.
This is nice, but ó dàbí pé ẹ lọ sí Asalatu.
Oh, okay.
It's a very beautiful dress, but ó dàbí pé ẹ lọ sí church àbí Asalatu, so you need to get into something.
More appropriate, I guess. Okay, ẹ jẹ́ kí sáré lọ change o.
Okay, no problem.
Ẹ má pè wọ́n, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
No, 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 no worries. I'll be waiting.
Okay, I'll be downstairs soon.
Thank you.
All right.
God bless you.
Okay.
Ogójì ogójì o, ẹ̀hẹ́ ọ̀rọ̀ yìí
Oh my God.
àti ránmú gángan ẹ máa ṣẹ̀yìn kan náà àti wáyé ọ̀rọ̀.
Oh God. For you? Yeah.
Ẹ káàbọ̀.
Yeah, thank you. Thank you. Okay.
What is
No, no, no. Well, okay. Careful.
is low?
Careful, careful. Careful.
I'm good.
Are you good? Are you sure you're good?
Yes, I'm fine.
It's okay. Careful, careful.
Ah. Yeah, ìwọ báwo ni? Ṣó wà okay?
Careful.
He's saying the word is fine, fine, fine. Wá, wá.
Are you okay?
Ẹ tó ń rẹ́rìn. Listen, listen. Mi ò yóò. No. Hello? Do I look like ẹni tí ọtí ń pa?
Pínrín.
Ọtí ò pa mí rárá o. Sọ fẹ́ gbọ́. Kí ni kọ́lọ̀ aṣọ tó wọ̀ yẹn? It is lemon orange and green lemon.
Yes.
Kásá ní àmì.
So, by the way, ṣorí nǹkan tó ṣẹlẹ̀ lálẹ́, mi ò fẹ́ kó sọ fọkùnrin o.
Mi rí kankan.
Tí bá fi lè gbọ́ fẹ́m, tí bá gbọ́ fẹ́m, you're gone now. Okay?
Mi rí kankan o. Mi sì gbọ́ nǹkan kan.
Oh, I'm fine.
Yeah, I can see you're fine.
I'm fine.
I know you're fine.
Eh.
No, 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 you cannot do that. Sit down, me. Okay.
I'm fine.
Careful, careful.
Ẹ rọra o.
Oh, it's okay. I got that.
Mind your
Like, I got that, man.
Ah. Gadas, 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 gadas.
watch yourself, mind
Ah, zombie. Hey, kirikiri jọ zombie.
Oh, so be.
Ah, jọ zombie. Ah, kirikiri.
So be.
It's okay, it's fine, it's fine.
Jọ zombie. Ah, kirikiri jọ zombie.
It's so current.
Ah, so, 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 so.
You know, don't say.
Ee, olólùfẹ́ mi ọ̀wọ́n.
Jẹ́ ká gbómi ìfẹ́ kaná. Ká kó ohun tó dùn sínú omi ìfẹ́.
Kádìjọ jẹun ìfẹ́ kó dùn mọ̀ràn ìmọ̀ràn yín. Ká wá fìfẹ́ bára wa lò gẹ́gẹ́ bí ìfẹ́ dayọ̀, òun ìfẹ́ dọ́lá, ọmọ ọmọ nífẹ̀ẹ́ ò dáyé.
Àyànfẹ́ mi, iná ìfẹ́ ta fẹ́ dá yóò ní kú.
Àṣẹ.
Òjò ìfẹ́ kì í paná ìfẹ́.
Bẹ́ẹ̀ ni.
Títí di ọjọ́ alẹ́ ni afẹ́fẹ́ ìfẹ́ wa yóò máa fẹ́.
Àṣẹ o, Olódùmarè. Olólùfẹ́ mi o, ẹni tọkàn mi wá kiri, eyín fún jọ̀wọ́, àmọ́ bí ọjọ́, eyín funfun bíi ike, adára lẹ́wà bí ọ̀sùn. Dákun dábọ̀ o, olólùfẹ́.
Mo ṣáà mọ̀ pé bákòókò àti iṣu bá tó, fúrọ̀ yóò là. Àní mo ṣáà mọ̀ pé bákòókò àti iṣu bá tó, fúrọ̀ yóò là.
Who's that?
Èmi ni. Uncle Ire.
Sis. Hold on. Hold on. Sister, are you all right?
Uncle Ire.
Yes. What happened?
Ẹ wo mi wà ókè o. Ìṣe ni mo kàn ṣáà ń rí shadow.
Where?
Nínú yàrá mi, mo kàn ń rí shadow kan yọ sí mi lóríṣiríṣi. Ẹ̀rù ń bà mí, àyà mi ń já.
So, what do you do?
Mo fẹ́ wá sùn bí báyìí.
Ẹ máa sùn bí?
Yeah, mo fẹ́ wá sùn. Ó wà very scary, ẹ mọ̀. Tí bá kàn ti dijú báyìí, kí ni ìyá kan tún yọ sí mi so.
Oh, okay, I can make do at the parlor then.
Ah, no, ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ má lọ síbi kankan because ó ṣeé ṣe kí shadows yẹn kó tún máa yọ sí mi kí ẹ̀rù dẹ̀ ń bà mí.
I'll go to the living room.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ wà pẹ̀lú mi bí.
It's okay. It's okay. Me, no, mi kì í sùn tẹ́lẹ̀. Mi kì í sùn, máa ń gbọ́ music, so I'll just sit here and listen to music.
Okay, ẹ ṣé,
Okay.
ẹ ṣé. Very scary. Ah,
Are you okay?
ah, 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 Uncle Ire, I'm not.
Sister, are you all right?
Ẹ wo, ẹ wo, ẹ wo. Ẹ bá mi wò, ẹ bá mi wò.
What? No, ẹ má yẹ kí n wo bẹ́ẹ̀.
Ẹ wo, kíní kan yún mi, mi tẹ́ mo bí.
Kí ló ṣe ẹyún náà?
Bóyá bí boil, I don't know, ẹ bá mi yún, ẹ jọ̀ọ́.
Sorry, no, ẹyún kò.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ wo.
Ah, ẹ má fọwọ́ mi sí bẹ́ẹ̀ yẹn.
Ẹ kò ṣáà bá mi yún.
Bẹ́ẹ̀ ṣe fọwọ́ mi sí yẹn ó.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó wọlé délẹ̀ dáadáa.
Ẹ má jọ.
Ẹ jẹ́ kó délẹ̀.
Babe, please come and help me with this. I'm not getting it. Babe.
Dámilọ́lá, nǹkan tó ń ṣàtà òṣòra.
Ire.
Yes.
Please come and help me now.
Not now. I am actually thinking about something.
Thinking about something. And what is that? Babe, what are you thinking about?
Damilola.
Yes.
Ṣó ṣe kí ìran kan tàbí àwọn ìdílé kan kí nǹkan kan náà kó máa ṣe wọn papọ̀ lásìkò kan náà, bí kí àwọn ìṣẹ̀lẹ̀ máa ṣẹlẹ̀ sí wọn lásìkò kan? For instance, kó jẹ́ pé ìdílé yẹn wọ́n máa ní owó ní àkókò kan, kó jẹ́ pé àkókò kan náà tó máa pé iye ọdún kan náà máa ń bímọ. Àpẹẹrẹ, kí great grandpa wọn lówó ní age 20, kí grandpa lówó ní age 20, kí bàbá wọn náà dẹ̀ tún lówó ní age 20, káwọn ọmọ yẹn náà tún wá náwó ní age 20, kó wá jẹ́ pé bí ìran yẹn ṣe máa ń rí nìyẹn, kó dẹ̀ tún ní àsìkò kan náà tó máa ń bímọ. Ṣé yẹn dẹ̀ kí ó dẹ̀ jẹ́ ojú lásán, ṣó dẹ̀ normal?
Ìyẹn kọjá òye mi, I don't really understand. But ó ní wọ́n máa ń bímọ ní age 20, wọ́n máa ń lo that means wọ́n máa ń kú nígbà kan náà.
Oh, no, no, no. Mi ò sọ ti kú yẹn.
Oh.
Mi sọ ti kú.
Okay. Anyways, babe, now. Come now, come. Please.
I'll teach you tomorrow.
Really? Are you serious right now?
Yes.
One who?
Mo ṣáà mọ̀ pé bákòókò àti iṣu bá tó, fúrọ̀ yóò là. Àní mo ṣáà mọ̀ pé bákòókò àti iṣu bá tó, fúrọ̀ yóò là.
Oh my God. What have I done?
Torí mi ò mọ tó dé tẹ́ ń fojú egbò tẹ́lẹ̀.
What have I done?
Torí mi ò mọ tó dé tẹ́ fẹ́ máa fojú gún tẹ́lẹ̀.
I betrayed me. Ọ̀rẹ́ mi. Oh my God.
Ìka tó bá tọ́ sí mú ṣe yẹ ká fi romú.
I F up big time. I effed up.
Ṣùgbọ́n èmi ṣáà mọ̀ pé bákòókò àti iṣu bá tó òfurọ̀ yóò là.
Ah. Iṣu lobìnrin ṣá.
Ṣé bẹ́ẹ̀ ṣìn kì í jẹ́ koríko abẹ́rẹ́ ni wọ́n ń wí.
Gbèmí ní tó entrust so many things on me.
Ṣé bàtà kóró wọnú àdó kò yẹ kó mọ́mọ́ ẹ̀wọ́ ni wọ́n ń sọ.
Many things. Àti mi ṣe sọ no.
Oh, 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 oh.
I should have just said no.
Ṣé ọ̀làjú ní ká pè yí ni tàbí àṣà àti ṣe?
Oh God. Iṣu lobìnrin ṣá.
Ó ó ó ó ó ó mo ṣàmọ̀ pé bákòókò àti iṣu bá tó fùrọ̀ yóò là. Torí pé láwọn mi ní bàtà ń ké lótú ìfẹ́. Ọ̀rọ̀ kì í sì tóbi títí káfọ̀bẹ́ bù owó láò fi wá. Ẹ ó ṣàlàyé ohun tó dé tẹ̀mí fojú egbò tẹ́lẹ̀. Àní mo ṣàmọ̀ pé bákòókò àti iṣu bá tó fùrọ̀ yóò là.
Uncle Ire.
Whoa.
Uncle Ire, ṣebí mi ni mò ń bá sọ̀rọ̀ látẹ̀ẹ̀kan. Ẹ ti ṣe, at least ẹ dúró kẹ́ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ náà, Uncle Ire. Ṣé gbàgbọ́ nú àlá?
Oh, woman, please. Spare me these sermons. Alabawo. Eléyìí kì í ṣàlà. This is your doing. You caused all this. Please. Ó kàn jẹ́ kí n betray
Relationship tèmi àti ọ̀rẹ́ mi ti ní over the years.
Let me just say what I want to say.
Can you just keep this explanation to yourself, please?
Let me just.
Oh, please!
Mo ṣáà mọ̀ pé bákòókò àti iṣu bá tó, fúrọ̀ yóò là. Àní mo ṣáà mọ̀ pé bákòókò àti iṣu bá tó, fúrọ̀ yóò là. Torí mi ò mọ tó dé tẹ́ ń fojú egbò tẹ́lẹ̀. Torí mi ò mọ tó dé tẹ́ fẹ́ máa fojú gun tẹ́lẹ̀. Ìka tó bá tọ́ sí mú ṣòun ló yẹ ká fi romú. Ṣùgbọ́n èmi ṣáà mọ̀ pé bákòókò àti iṣu bá tó, òfurọ̀ yóò là. Ṣé bẹ́ẹ̀ ṣin kì í jẹ́ koríko abẹ́rẹ́ ni wọ́n ń wí. Ṣé bàtà kóró wọnú àdó kò yẹ kó mọ́mọ́ ẹ̀wọ́ ni wọ́n ń sọ.
Ah, ó dẹ̀ gbé call ẹ̀ náà.
Ṣé ọ̀làjú ni ká pè yí ni tàbí àṣà àti ṣe? Ó mo ṣàmọ̀ pé bákòókò àti iṣu bá tó, fúrọ̀ yóò là.
Kí ló tọ́ Ọmọ́wùmí ò gbé call ẹ̀ náà?
Torí pé láwọn mi ní bàtà ń ké lótú ìfẹ́. Ọ̀rọ̀ kì í sì tóbi títí káfọ́bẹ̀ bù òwe láò fi wá.
Bóyá kí n dẹ̀ pé ire.
Ẹ ó ṣàlàyé ohun tó dé tẹ̀mí fojú egbò tẹ́lẹ̀. Àní mo ṣàmọ̀ pé bákòókò àti iṣu bá tó, fúrọ̀ yóò là.
Hello, Ire. Oh, mo ti ń fìlú ilẹ̀ ǹsìn, mò ń bọ̀ lọ́dọ̀ ẹ̀. No, nothing much. Tí má dọ̀dọ̀ ẹ̀ máa ṣàlàyé fún ẹ, okay? All right. What's this? Ah, I think I need to change this number. I need to change this line. I have to. Ẹ bọ́, bros.
Sir?
Ẹ jọ̀ọ́, tẹ́ bá rí àwọn tó máa ń ta SIM card fún phone,
Okay, sir.
kẹ́ dúró kí n rà ṣẹ́ gbọ́.
Kò sí wàhálà, sir. Àmọ́ ilé iwájú mẹ́rin, sir.
All right, thank you.
Okay, you're welcome, sir.
Taye, I am confused. I am confused too. Irú ayé wo gan ni? Táíwò, irú àyànmọ́ wo gan ni tiwa yìí? Mo dẹ̀ wo yẹn gbà yẹn. Mo wo iye ọ̀rọ̀ yẹn gbà yẹn. Wípé báwo ni grandpa ṣe máa kú ní 40, tí daddy náà máa kú ní 40. How? Gbọ́n mi ò kakún gbà yẹn. Mi ò kakún. Kẹ́ni, kí la máa ṣe? I don't know. I don't know. I don't know. Báwo ni ẹ̀ṣẹ̀ táwọn ọmọ díẹ̀ àṣẹ máa jìyà ẹ̀?
Báwo ni àṣesílẹ̀ tí wọ́n ṣe lè jẹ́ àbọ̀ wá bà tiwa gan? Mi ò tí ì bímọ, ìwọ náà ò tí ì bí. It's okay, it's okay, please, please, stop crying. Okay, Kẹ́hìndé, èmi fẹ́ sọ pé ká padà lọ sọ́dọ̀ bàbá tó ló mọ ẹ. Ó possible kan rí solution sí problem wa. Tó bá sọ bẹ́ẹ̀.
Ogójì ogójì o.
Bàbá ti ní pé ká lọ sílé ọ̀dọ̀ mi, wà ní rárá.
Ẹ̀hẹ́ ọ̀rọ̀ yìí
Màá ní já lọ, wà ní no.
àti ránmú gángan ẹ máa ṣẹ̀yìn
Kí ló dé?
See, there's something you don't understand.
kan àti wáyé ọ̀rọ̀.
Ṣé o mọ̀ wípé when you leave your home tó lọ sí hotel, ó tún máa ń fún ẹ ní, ó máa jazz up relationship ẹ. Eh? In the process, ìwọ gan inú ẹ máa dùn pé o change environment. Ó dẹ̀ máa ń boost relationship. Do you get what I'm saying? So I don't want you to see that as a bad thing. Oh, sorry. Let me just pick this call.
Hello.
Hello, baby.
Ah, ah, ṣé pé kí ṣe máa ṣe fún mi nìyí ni?
Mo pe nọ́mbà eré, kò gbé kọ́ọ̀lẹ̀. Kí ló ń ṣeré náà? Mo tún pé ó tún busy call mi. Ìjọba mi gbé fóònù fún un.
Ire lẹ́ ń béèrè lọ́wọ́ mi. Èmi tẹ́ fi sílẹ̀ látọjọ́ ọjọ́ ẹ̀ nílé, ẹ béèrè mi o. Tí mi ò bá pè yín, ẹ̀ ní pè mí. Mo wá pè yín sí, ẹ̀ ń béèrè ire lọ́wọ́ mi. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Má bínú náà, má bínú, má bínú, má bínú. Okay, you are number one. Okay, má bínú, má bínú. I'm sorry, I'm sorry.
Ó dá mi ò bínú o. Ó wá dìgbà wo báyìí?
No, mo ṣe wá fún meeting yẹn, a parí meeting, wọ́n dẹ̀ approve contract yẹn immediately. And you know what they are saying? Wọ́n ní ká bẹ̀rẹ̀ sí ní execute immediately. Àfi bẹ́ẹ̀ ni pé mi ò gbọ́rú ẹ̀ rí. So bí mo ṣe báyìí sọ̀rọ̀ báyìí, mi àti partner mi lájọ wà tá à ń discuss bá ṣe máa execute contract yẹn.
Eh? Ah, another 2 weeks. Ìyẹn ti pọ̀ jù. Ìyẹn ti pọ̀ jù. Bẹ́ẹ̀ ṣe ń ṣe mí ò dáa o. Àmọ́ tẹ́ bá gbàgbọ́ pé nǹkan tẹ́ ń ṣe dáa, kò burú. Mo ti gbọ́.
Má bínú, má bínú, má bínú, má bínú. You know I love you so much. I no, kíní trunk ẹ̀ ló dún bí mo ṣe fẹ́ tì í, ó dà yín pé kíní yẹn ti ń le bákan bákan.
Mọ́tò yín ló ń dún bẹ́ẹ̀ yẹn.
See, baby, I told you I love you. I don't know what you want again.
Ó dáa o. Mo ti gbọ́. Màá máa retí yín. Mo fẹ́ ṣe gbogbo eléyìí gbà.
Fade, my love.
Ta ni love ẹ? Love ẹ wà níbi tó wà, èmi ò ṣe love ẹ o.
Ṣé o ti ń bínú nìyẹn?
Mi ò ṣe ní bínú. Ẹ sọ fún mi, ò ṣe ní bínú. Every time, every time, wọ́n máa pariwo love me, love me, ìyàwó mi. Ṣé mi ò ṣe ìyàwó ẹ ni? Ẹ mi ò ṣe ìyàwó ẹ ni? Tó bá ní kó wá spend few days àbí few few times pẹ̀lú mi, wọ́n á máa complain. Orí fóònù náà ló máa wà, my love, my wife, á máa disturb ẹ, kò ní jẹ́ ká gbádùn. Ẹ
Fade, Fade, I expect you to understand now.
Understand what? Understand what? Ẹ èmi ní wo, mo ti lóyún fún ẹ, oyún ìbejì dẹ̀ ni mo ní. Mo mọ̀ pé definitely ìbejì ni mo máa bí. Ìyẹn tó wà ń bẹ empty barrel, kò yé, kò pa, kò ṣe anything, ó kò wà ń bẹ, kò bímọ, kò ṣe anything, kò wà ń bẹ, kò ń pariwo my love, my love, my love, my love. Ẹ kò wúlò, kò ní nǹkan tó fẹ́ ṣe.
Oh, Fade. We went to the hospital together. A dẹ̀ ṣe ultrasound. A dẹ̀ jọ ń wo screen. A dẹ̀ rí wípé ọ̀kan ló wà ń bẹ̀.
Ẹyọ kan? Ta ló sọ fún mi pé ẹyọ kan ló wà mí? Ṣé dókítà ọjọ́ Ọlọ́run ni? Ṣọ́jọ́ Ọlọ́run ni? Ṣé ọmọ kan tó fi síbẹ̀ ni? Jọ, ìbejì lèmi máa bí o.
Ah, Your Holiness, woman of faith. Okay, èmi náà believe. I lè be better. Then again, mo ti sọ fún ẹ several times. Èmi mo di flower obìnrin tó ń sọ̀rọ̀ ẹ̀ yìí.
Jọ, kí ló mọ̀? Wọ́n wo ló di fly ẹ̀? Ẹ̀ tẹ́ pé o ò mọ nǹkan tó ti ṣẹ̀ṣẹ̀ bọ́kùnrin yẹn, obìnrin lèmi, àwa la mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ń ta. Nǹkan tẹ́ pé oríṣiríṣi nǹkan ló ti wà ń tà ń sìn. Oríṣiríṣi tẹ́ pé o ò ní mọ̀, ọ́ máa ti fi tighten everything. O ò ní mọ nǹkan tó ń gún ọ̀ lábẹ́. Jọjọjọjọjọ, wọ́n wo ló di fly ẹ̀?
Okay, Fade, Fade, Fade. See, okay, let me give you this assurance, as I've always done. Fadérẹra, you are the love of my life. I love you, and you know it.
Love. Love of your life. Mo ti gbọ́. Okay, if you want to prove that to me, the only thing that you can do for me right now is 2 weeks straight. Oh, ní lọ́lé, no phone call, nothing. Just me and you. Then I'm a mọ̀ pé yes, I'm really the love of your life.
Eh?
Yeah, that's the only reason I fi accept nǹkan tó sọ.
Ah! Okay. 2 weeks?
Mm-hmm. 2 weeks.
Okay, baby, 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 baby. You know I love you so much.
Love.
I love you. I would do anything to please you. Smile now. Oh, fake, oh, fake. Look at me. Look at me. Please, look at me. Smile. Smile. Ah!
Ti gbọ́.
O ti gbọ́. Wàhálà ẹ̀ pọ̀.
Dámilọ́lá, jọ ń torí Ọlọ́run, ó dẹ̀ ṣe léyìí fún mi, jọ.
Ewé bá mi, mo ti gbọ́ gbogbo nǹkan tó sọ. But I can't do it. Mi ò lè ṣe é. Mi ò lè ṣe é. Etí wo ló fẹ́ bá wa gbọ́?
I know it's hard. Mo mọ̀ pé ó ṣòro, ṣùgbọ́n kàn fi ràn mí lọ́wọ́ ni. Jọ.
Oh.
Please.
No.
Please. Dámilọ́lá, you are my friend. You are my love. Dami, ìwọ nìkan náà ni mo lè bẹ̀ kó ṣàánú mi, kó ṣe fún mi. Oh, please.
And so? Oh, because you're my friend, you're my love. So kí wá affect future mi torí tiẹ̀? No, come to think of it, kò ṣe pé mi ò love ẹ now. Mo love ẹ, but what about me? What about my life, my parents? Kí ni mo fẹ́ sọ? Ṣé ọ̀rọ̀ yẹn ṣó ṣe gbọ́ sétí? As a matter of fact, at this junction, Ire, I am done
Done how? Done for what?
with the relationship.
Ogójì, ogójì o. Ẹ̀hẹ́, ọ̀rọ̀ yìí
Done how?
àti ránmú gángan ẹ máa ṣẹ̀yìn kan náà àti wáyé ọ̀rọ̀ ọ̀gùn ṣẹ̀yìn Olódùà àti tẹ́lẹ̀ ayé Ọlọ́run ni.
Hello, everybody.
Ẹ káàbọ̀.
I was expecting you to jump and hug me. Kí ló ṣe?
Ẹ wo, ẹnu tó mẹ́ta èmi ìsàmọ́ bí ara mi ṣe ń ṣe mí, ẹ mọ̀, mo kàn ṣáà ń feel feverish. Mi ò feel good.
Okay, have you taken anything?
No, but I called my friend Korewa. So she said òun máa wá rí mi, but on her way òun máa yà á pharmacy láti get malaria drugs for me.
Kí ló tún wá pè mí? You should have called me.
Mo kàn wó pé kí n má bother yín nígbà tí mo mọ̀ pé you're coming today, so I don't feel.
Okay, you know what, babe? I don't have a problem with you calling your friend to get you drug, especially if it's analgesic. But when it comes to malaria, self-medication is a no for me. So get up now and let's go to the hospital.
Ẹ mọ̀, ìgbà tí mo ti ń wò pé ara ti ń ro mi, mo ti wò pé symptoms malaria ni mo ṣe ní kó bá mi rà.
No, no, no. Get up, get up, get up, get up. Let's go. Ọmọ yìí, ọmọ yìí wá gbé báàgì wọlé. Let's.
Ṣé kí lọ change or something?
Don't change care. Ah, má kó bá mi o. Let's go to the hospital.
Oh.
Ah, sorry, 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 sorry.
Mr. Agbemini, congratulations once again.
Gbà mí lọ́wọ́, ẹ má jẹ́ kó yà yín lẹ́nu. Inú mi dùn láti pè yín síbí nítorí pé mo rí pé gbogbo àwọn fertility drugs tí mo fún ìyàwó yín, most especially èyí tí mo kọ fún wọn recently, ó ti ń ṣiṣẹ́, nítorí pé mo láyọ̀ láti sọ fún yín pẹ̀lú gbogbo làálàá mi, wàhálà mi lórí ọ̀rọ̀ yẹn látijọ́ yìí pé ìyàwó yín ti lóyún ọ̀sẹ̀ 3.
Oyún
Bẹ́ẹ̀ni.
ọ̀sẹ̀ 3.
Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu.
Doctor, nǹkan tẹ́ ẹ̀ ń sọ ni wípé ìyàwó mi ó ní oyún ọ̀sẹ̀ 3.
Yes.
You are pregnant.
Three.
Ẹ pẹ̀lẹ́, and ẹ má gbàgbé àwọn oògùn tá a kọ fún yín yẹn, ẹ túbọ̀ máa lò because early stage ni, so ẹ gbọ́dọ̀ stop, ẹ túbọ̀ máa lò wọ́n.
Doctor, I just need to.
Ṣẹ́gbọ́n? Yes sir. No problem, no problem. Ah, ikú ayọ̀ ni, of course, ó gbọ́dọ̀ ṣọ́ọ̀kì. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, it's alright.
Dọ́tọ̀, ẹ jọ̀ọ́, nǹkan tẹ́ sọ ń sìn, result tẹ ní lóyún oyún, ọ̀rọ̀ oyún tẹ́ sọ, ṣe ṣọ́ pé mi ni mo ní result? Ṣé kò jẹ́ pé mix up, bóyá ẹ̀jẹ̀ lòmíì ló lóyún?
Of course, I mix it up. 3 weeks ni ẹ̀yin náà lẹ ní.
Ó dẹ̀ dá yín lójú.
Ṣé ni yóò dùn ni?
Ayé mi dùn gan gidi.
Ẹ máa sọ fún nurse kan fún yín láwọn oògùn yín tó kù. Yes ma. Ẹ pẹ̀lẹ́. Yes ma. Ó ga ọ. Yeah, hello nurse.
Don't come near me. O máa gbójú bóyá o. Àyà máa kú ẹ o. O jẹ́wọ́ irú ẹ̀ fún mi. O jẹ́wọ́ fún mi wípé ìwọ bá ọ̀rẹ́ àti kékeré mi ní àṣepọ̀ nínú ilé mi.
Ah, mo dáràn. Ẹ mo dáràn, èṣù ní èṣù ní ojú Ọlọ́run ẹ̀dọ́ àṣọ ojú Ọlọ́run tó èṣù ní sẹ́.
I will kill you.
Jesus.
I will squeeze you.
Ah! Yeah. No, please, I'm sorry.
Now listen to me.
Yeah.
I have never loved you.
Kill me.
You sọ nǹkan tó ń dùn mí?
Oh.
Eh? Ìwọ rub ego ti tèmi. Why you mention devil?
I swear, what is that?
Are you crazy?
I swear, I didn't mean to. I didn't mean to. I didn't mean to. I swear it was the devil. Hey, ọkọ mi, ẹ jọ̀ọ́ torí.
Ṣo fẹ́ gbọ́? Listen and listen good. Tó o bá jáde, I don't care what the time is right now. Tó o bá jáde ní ilé mi, I will kill you, kill your soul and kill your spirit.
Oh, I'm sorry.
Ó dẹ̀ ń sọ̀rọ̀ yẹn, ojú dẹ̀ ń tìyàn. Máa gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹ̀. Dúró, sọ fún mi, ń bọ̀ lọ ti gbọ́ inú ìran wa ipe onírádàràdà onínàbí báyìí wà nínú ìran wa. Sọ fún mi, ó wá sọ pé òwò rí lójú àlá, ó rí lójú àlá, bó ń parọ́ ojú àlá olórí burúkú wo, àbí nǹkan tó ti wà lọ́kàn ẹ̀ láti ṣe.
Rárá.
Mo ní kó wá sọ̀rọ̀. Aṣẹ́wó, ó mú nǹkan tó ń pè léyìn ní aṣẹ́wó, aṣẹ́wó oníranù, onínàbì. Dúró, tó bá jáṣẹ́wó, ọ̀rẹ́ ọkọ ẹ, àbí bẹ́ẹ̀ kọ́, ó wá ṣe fàájì pẹ̀lú ẹ̀, ó wá gbóyún yẹn wá ká mi mọ́lé. Ọmọ bí tó yẹ kó gbà ni, kí ló wá ṣe mí báyìí? Ọmọ ẹni ìbàjọ́ ni àbáyọ o.
Wo ẹ wo.
Ó kàn jọ àǹtí mi ni, ó ò fi wá jọ wọn rárá, ó ò tiẹ̀ mú bí kankan nínú wa rárá. Aṣẹ́wó, aṣẹ́wó oníranù, onírìn òṣì lẹ́sẹ̀.
Àǹtí mi, ẹ lè mọ̀ pé mi ò ṣọmọ bẹ́ẹ̀.
Nígbà kan nìyẹn.
Èmi kò mọ̀ bóyá dì bóyá sàṣì mi mọ̀ nǹkan tí máa pè mí mọ̀.
Sórí èdì àtàsàsí yẹn, ó dàbí pé méjèèjì ló ṣiṣẹ́ papọ̀ fún ẹ. Kò ṣiṣẹ́ fẹ́mi o, ò lè gbé yẹn wá rárá. Ọ̀rẹ́ ọkọ ẹ, etí wo ló ń bá ní gbọ́, ẹnu wo ló ń lè yẹn, ó lè máa fi sọ ládùúgbò mi báyìí nígbà tó dé nísìnyí. Wọ́n máa wò pé o máa tó lọ lọ́túnla, o máa tó lọ ńjọ́ mẹ́rin, wà wá ro oṣù 9, wà á jókòó síbi báyìí, wà wá bímọ tán, wá ní bàbá ẹ̀ nǹkan, bó ló máa ná lọ, ó lọ oko, àbọ̀dọ̀ ló lọ. Ṣé orí gbà kan ni mo ti jẹ́rìí ẹ, mo máa ń fi ẹ̀yàn gàn ni pé àbúrò tèmi o, ọkọ ẹ̀ bá ń lé ni. Ṣé o mọ̀ pé ó ti ju 18 years lọ tó ti marry?
Ẹ̀yin náà dẹ̀ mọ̀, Ẹ̀rẹ̀ mọ́ mi mọ bó ṣe ṣe mí, mi mọ nǹkan tó kọlù mi, mi mọ.
Bó ṣe ń sọ̀rọ̀ bí ọ̀dẹ̀.
Èmi ni.
Kò yẹ nígbà tó wá sórí ẹ yẹn tẹ́jọ́ ń nájọṣepọ̀ yẹn kò tí ì yẹ náà. Ó mọ̀ pé kì í ṣọkọ ẹ, ọ̀rẹ́ ọkọ ẹ ni. Òkè ó gbé àwọ̀ ọkọ tiẹ̀ wọ̀, ó wá fi bá ẹ. Àbí bẹ́ẹ̀ kọ́? Ah! Ooo! Ó dẹ̀ ń dánú bí mi. Nǹkan tó yẹ kí n máa gbàlù kí n máa jó, kí n ní à látọdún tọmọ àbúrò mi ti ń wá oyún. Àmọ́ eléyìí ìbànújẹ́ ni. Kí ni hàn ẹlẹ́nu? Ìbànújẹ́ ló gbé wá ká mi mọ́lé yìí. Ìbànújẹ́ ló gbé wá ká mi mọ́lé yìí torí Ọlọ́run. Inú kò gbìn sí kó yún mi ẹ̀yẹ kó jábọ́ dànù. Kó pòrọ́ mi tiẹ̀ fẹ́ rí, mi ò fẹ́ rí rárá. Kí ni hàn ẹlẹ́nu?
Sísá mi máa lóyún rí.
Ẹ̀ ń gbà tó wà lóyún rí ńkọ́?
Ẹ mọ iye ọdún tí mo ti ń wóyún yìí. Mo kọ́ tí mo fẹ́ ṣe mọ́tò sún mi.
Ọmọ nǹkan tó fẹ́ ṣe. Ṣé nítorí pé ààrò mímu? Ìyẹn ní ká máa mọ mi gọ́tà. Dábì lóhùn. Wàá gbé oyún yẹn á jábọ́ nísinsìnyí. Mo ṣì ń bẹ́ẹ̀ kéléré ni. Bàdìjáde tí n bá ṣe tán pẹ̀lú ẹ, tí wọ́n bẹ̀rẹ̀ sí gún ẹ lórí, tí mo ń gún ẹ ní gbogbo, tí mo bẹ̀rẹ̀ sí ju ẹ lẹ́sẹ̀ gan, oyún yẹn máa jábọ́ dànù ni.
Nígbà tí mi ò jọ mọ́
Ogójì ogójì o.
Ojú ń ro mí o.
Ẹ̀hẹ́ ọ̀rọ̀ yìí
Ọmọ yìí, máa mísì ọmọ yìí gan, Ọlọ́run.
àti ránmú gángan ẹ máa ṣẹ̀yìn
Mo lè sọ fún ẹ kó o dúró, irọ́ náà ni. Wo ẹ gbé báàgì ọwọ́ ẹ wá lọ bá àwọn tó wà ń bẹ̀.
àti wáyé Ọlọ́run ṣẹ̀yìn
Tó bá tètè dé bẹ́ẹ̀ sí gbogbo ẹ̀ náà máa mú tán.
Ó dàbọ̀ jẹ́
Olódùà
Ó dà.
ṣùgbọ́n a tún máa rí ẹ.
àti ránmú gángan ẹ máa ṣẹ̀yìn ìkànnà o àti pélé ayé Ọlọ́run ni.
Ojú ń ro mí o. Ṣé gbogbo nǹkan tí mo sábẹ́ ẹ sọ, ṣé gbogbo ẹ̀ ló ságbọ̀ṣá? Ẹ kó o farabalẹ̀ níbi tó wà o.
Bẹ́ẹ̀ni. Yes ma.
Kó o bá mi kí bàbá Abẹ́òkúta, bá mi wá sọ fún wọn wípé wo má ì tí ì lọ. Gbogbo nǹkan tí mo bẹ́ẹ̀ sọ mo fẹ́ kó gbọ́.
Yes ma.
Kì í ṣe pé bóyá nǹkan tí èmi náà ń ta yẹn kò tó wá jẹ. Ìwọ ló sọ wípé o ò dúró lọ́dọ̀ mi mọ́, pé òun lọ sí ọ̀dọ̀ dádì l'Abẹ́òkúta. Tó bá ti wá dọ̀hùn, nǹkan tó bá lọ ni kó fojú sí lọ́hùn.
Yes ma.
Kó dẹ̀ bá mi tọ́jú ọmọ yẹn, Ọlọ́run á bá mi tọ́jú ẹ lágbára Ọlọ́run. Ṣé o mọ̀ wípé kò sí nǹkan tó ń tìyàn lójú náà?
Sísá mi,
Kì í ṣe ìwọ nìkan ló máa kọ́kọ́ kúrò nílé ọkọ.
mi tẹ̀ mọ́ bí tí mo ti fẹ́ bẹ̀rẹ̀. Wò, ẹ ṣé, ẹ ṣeun mi. Ẹ gbìyànjú lórí èmi àtọmọ, á ó pọ̀ jù. Ẹ ṣé fún gbogbo ìfẹ́, gbogbo ìtọ́jú, ẹ ṣeun gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gan ma.
Dìde, dìde ṣe ti bọ̀.
Ẹ ṣé.
Lágbára Ọlọ́run, Ọlọ́run á bá ẹ gbé.
Ẹ ṣé ma. Àmín.
O ò ní mọ̀nira, o ò ní dààmú. Gbogbo iṣẹ́ tó bá ti bẹ́ ẹ wá, mo fẹ́ kó farabalẹ̀. Kò ṣe tí èèyàn bá ṣe kékeré, ńlá máa tún ṣe kíni, ó máa yọjú.
Yes ma.
Nǹkan kan ni kò sábà mi ṣe, bá mi tọ́jú ọmọ yẹn.
Yes ma.
Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run á bá mi tọ́jú ẹ.
Àmín.
Ọlọ́run á bá mi dúró tì ẹ́.
Àmín ma.
O ò ní mọ̀nira. Ojú sí nǹkan tó bá lọ, o ti gbọ́.
Yes ma. Ẹ jẹ́ wọn. Ẹ bẹ́ẹ̀
Rọra, rọra ìyá mi. Rọra, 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 ṣe ti gbọ́. Bá mi tọ́jú ẹ, my baby.
Ó dà wọ̀ sísá mi, yes ma.
Mo dàbọ̀.
Yes ma.
Ọlọ́kadà ẹ jọ̀ọ́, ẹ má sáré ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Má ṣe díẹ̀ díẹ̀ ojú.
Ọkọ mi, Ọlọ́run á wà pẹ̀lú ẹ, o ò ní dààmú.
Ó dà wọ̀ ma. Yes ma mi. Àmín. Yes ma.
Ojú mi dọ̀wọ́ ẹ o.
Ó yẹ, ó dà wọ̀ ma.
Ó dàbọ̀.
Ẹ rọra.
Ṣáà kó dúró. Nǹkan tí mò ń jẹ náà, á ṣàlọ́jọ́ máa manage ẹ. Ó dẹ̀ ní rárá.
Mo ṣáà mọ̀ pé bákòókò àti iṣu bá tó, fúrọ̀ yóò là.
Kúlẹ̀.
Àní mo ṣáà mọ̀ pé
Ah, wo. Mo dẹ̀ bá sọ kó dúró.
bákòókò àti iṣu bá tó, fúrọ̀ yóò là. Torí mi ò mọ tó dé tẹ́ ń fojú egbò tẹ́lẹ̀. Torí mi ò mọ tó dé tẹ́ fẹ́ máa fojú gun tẹ́lẹ̀. Ìka tó bá tọ́ sí mú ṣòun ló yẹ ká fi romú. Ṣùgbọ́n èmi ṣáà mọ̀ pé bákòókò àti iṣu bá tó òfurọ̀ yóò là. Ṣé bẹ́ẹ̀ ṣin kì í jẹ́ koríko abẹ́ rẹ̀ ni wọ́n ń wí. Ṣé bàtà kóró wọnú àdó kò yẹ kó mọ́mọ́ ẹ̀wọ́ ni wọ́n ń sọ. Oh, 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 oh. Ṣé ọ̀làjú ni ká pè yí ni?
Àbí àṣà àti ṣe. Ó ó ó ó ó ó mo ṣàmọ̀ pé bá kòkò àti iṣu bá tó fùrọ̀ yóò là torí pé láwọn mi ní bàtà.
Ọkùnrin rẹ̀.
Lẹ́nu kan ọmọ mi ní báyìí.
Ọmọ yín ni, ẹni ìtàn ni mo sọ. Ah, ẹ wò, ìyà jẹ mí. Ìyà ti jẹ mí ó pọ̀.
It's okay.
Ìyà jẹ mí o.
Ọlọ́run ní fìyà jẹ.
Nígbà tí ọkọ mi find out pé mo lóyún, tó dẹ̀ mọ̀ pé òun kọ́ ni mo lóyún fún, ṣe ló lé mi bọ́ta. Àmọ́ jìyà.
It's okay.
Ọpẹ́lọpẹ́ àǹtí mi ni wọ́n kàn ṣáà ń ṣe wọ̀nba tó lè ṣe.
It's all right. Àdúgbò ìlú ló ti fẹ́ rí yàn, right?
Bẹ́ẹ̀ ni wọ́n ní mo máa gun ọ̀kadà ń bí pé ibi tí mò ń lọ ṣì nọ̀sẹ̀ díẹ̀.
Very well then. Èmi àkọ́kọ́ gbẹ̀yìn méjèèjì lọ sílé ọ̀dọ̀ mi sìn kẹ́ẹ̀tì ẹ̀ lọ́mọlé. Later màá dẹ̀ gbé e padà wá rí àwọn tó fẹ́ rí. Okay? It's okay.
Àṣé mo ṣì máa rìn pàdé yín.
See, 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 ó ní àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ sí mi náà, mi ìdẹ̀mọ̀ pé ó lóyún. Ká ní mo mọ̀ pé ó lóyún gbà yẹn ni, màá sì wẹ́yìn ẹ̀ wò. I am so sorry about everything, okay? Anytime. I love you. Mo gún rè ọmọ abúlé ṣòwò. Okay, go to mama now, okay? Let daddy take you guys home, huh? I still can't wrap my head around this mystery of life. Mo ti máa ń gbọ́ tipẹ́ pé èèyàn máa ń lálàá rí èèyàn, wọn àjọ jọ olólùfẹ́ lójú àlá. Irúfẹ́ àwọn ẹni bẹ́ẹ̀ dẹ̀ tún lè jẹ́ olólùfẹ́ nígbà tó bá pàdé lójú ayé.
Bí mo ṣe máa ń la nìyẹn o. Kódà kàyéfì ló jẹ́ fẹ́mi náà. Torí ẹ tẹ́ bá notice ọjọ́ tẹ́ wá sílé wa, I was not myself immediately I set my eyes on you. I was shocked. I was shocked beyond words. I just could not imagine and I couldn't reconcile it pé ẹni tí mo á rí lójú àlá, ó wá di pé mo wá rí yín lójú ayé exactly the way I see you in my dreams. Pàápàá jùlọ, ẹ mọ̀ tí bá rí yín, bẹ́ẹ̀ ṣe máa ń ṣe sí mi, ẹ mọ̀.
Àjọ ń ṣe nǹkan papọ̀.
Yes, kíní yẹn ló push mi lálẹ́ ọjọ́ tí nǹkan tó ṣẹlẹ̀ láàárín wa ṣẹlẹ̀, because kì í ṣe pé bóyá mi ò mọ nǹkan tí mò ń ṣe o. Yes, I took alcohol, but I was still conscious. I was just a little bit tipsy. But lálẹ́ ọjọ́ yẹn kankan, ìṣẹ̀lẹ̀ tó yọ sí mi lójú àlá, tẹ́tí wá bá mi ní nǹkan ṣe pọ̀ ni mo ṣe deduce pé ó ní láti jẹ́ wípé Ọlọ́run fẹ́ ti ara yín ṣoore fún mi ni. Tábàdé ní ká wò dáadáa, lóòótọ́ olóore mi lẹ jẹ́ ẹ̀. Mo ọmọ tí mo ti ń wá láti ọdún yìí, wẹ́rẹ́ lọ́lọ́run.
Ọmọ mi, Ọlọ́run ò ṣe ṣàlàyé his ways. Ó kọjá òye wa.
Beyond our understanding.
Ṣòre, bí Ọlọ́run ṣe gba ara mi ṣoore fún ẹ, Ọlọ́run ló wọ̀ náà fún mi o. Èmi náà ṣáà ti ibì kan rí tẹ́lẹ̀. A dúpẹ́ fọlọ́run.
Ká ṣáà máa dúpẹ́.
So, gbé mi ní nǹkan.
Gbé mi níyì. Gbé mi níyì látìgbà tí nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ tó ti lé mi bọ́ta yẹn. Ìgbà yẹn ni mo ti gbúròó ẹ̀ kẹ́yìn. Mi ò tí fojú mi kàn lẹ́yìn alẹ́ ọjọ́ tó lé mi bọ́ta.
Àtìgbà yẹn lèmi náà ti gbúrò ẹ̀ kẹ́yìn. Èmi náà gbúrò ẹ̀.
Wọ́n kéré.
God, yes.
Kí ló ṣe yín?
Bí báwo?
I mean, bẹ́ ṣe ń sọ̀rọ̀ ó yàtọ̀, bẹ́ ṣe ń sọ̀rọ̀ ń sìn ó yàtọ̀ sí bẹ́ ṣe máa ń sọ̀rọ̀ tẹ́lẹ̀. Bí mo ṣe wọnú mọ́tò nígbà tá a pàdé lẹ́ẹ̀kan ni mo ti notice ẹ̀, mo kàn wò pé bóyá it's in my head, but now I am 100% sure pé ó yàtọ̀ síra wọn. Ẹ̀ ń kálòlò tẹ́lẹ̀, ọjọ́ ò lè bẹ̀rẹ̀ sí máa kálòlò.
I thought you would notice.
I did.
Àwọn nǹkan ṣẹlẹ̀ ń gbèsè ayé mi látìgbà tá a ti ríra mọ́ ẹ̀. Dóò mi ò mọ̀ pé olóyún o. Mo ní láwọn ìgbà kan mo ní health related issues. Complications yẹn pọ̀ débi pé mo ní speech disorder.
Really?
Even gan, àwọn doctor lè pinpoint pàtó pé nǹkan báyìí ló ṣe mí, ṣùgbọ́n wọ́n ní with time wípé ó máa lọ.
Ó tiẹ̀ máa lọ.
Àmín.
Máa lọ lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run.
Mo ní láti béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀.
Ọ̀dà.
Nígbà tá a meet my she love me truly? Do you? Do you? Ṣé lótìtọ́ ni? Then, please, marry me. I would love you to be my wife and so I can be the father of our child. Òun náà ló ń ké yẹn.
Okay.
Lọ lọ attend sí.
Bẹ́ẹ̀ni, ẹ jẹ́ kí sáré lọ.
I am sorry about everything.
It's all right. Ẹ jẹ́ n sáré lọ attend sí.
Àmọ́dún kì í jìnnà, ojú ní pẹ́ sí. Òru tó ṣú dẹ̀dẹ̀ yìí fẹ́ mọ̀.
Má ṣe bẹ́ẹ̀ wọ́n. You know, oh,
Àmọ́dún kì í jìnnà o, ojú ní pẹ́ sí.
you're still very, very sweet as ever.
Èní tí fẹ́ dànù,
Oh God, I need to take some fluid.
ọ̀la tí fẹ́ dèní.
Maybe you're killing.
Òru tó ṣú dẹ̀dẹ̀
Make
Please, can you give me a minute?
yìí ti fẹ́ mọ́.
Yeah, make it fast. Like, come.
Ah, oh my God,
Lójú mi bí ẹni pé kọ́lá má ṣe dèní lórí.
you're so killing.
Torí pé mi lóye.
I'm waiting.
So, how did it go? Táíwò, wà wọlé sí bọ̀m̀bọ̀, má gbàgbé pé mo sá máa mo máa ṣe bẹ́ẹ̀ ni màá ṣe máa ṣe.
Kì í jẹ́
Ẹ ọ̀yà, ṣé o ní bọ́ aṣọ ni? Okay. Ṣòkòtò ẹ̀ ń kọ́? No. Mo lè wọ̀ now. When I get in there, màá sọ pé mo wọ̀ ní guest room or somewhere. Máa lọ pẹ̀lú ṣòkòtò mi. Tètè.
Sister mi. Ah, sister mi. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ẹ́ ṣé nítorí ọ̀rọ̀ àìrọ́mọbí yìí náà? Ẹni tí ó máa bímọ máa ń ṣe ilé ayé. Ẹ́
Ọlábọ̀dé, kí ló fẹ́ kí n ṣe? Mo ṣe marriage fún 6 months. Ìgbà tí ọkọ mi discover pé mi ò lè bímọ, ó lé mi jáde. Èyí tí mo tún ṣẹ̀ṣẹ̀ pàdé, mo tún open up fún, ó tún fi mí sílẹ̀. Ó wá ní kí n máa ronú, kí n máa para mi.
No, this is not the end to it. Níbo lẹ fi ìrètí yín sí, àǹtí mi? Níbo lẹ fi ìrètí yín sí? Tẹ́ bá marry tẹ́ wà òkè, ẹ máa lọ́kọ tẹ́ máa fẹ́ tó jẹ́ pé kò ní bother yín nípa ọ̀rọ̀ ọmọ. Ẹ lè adopt ọmọ, you be living so fine.
No, no.
Ọlọ́run ló máa lè tẹ́ ẹ ní kí n wọlé o. Ká ní pé mi ò wọlé kí n wá sọ fún yín pé mo ti ń lọ school. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ dánwò nu yàrá yín lélẹ̀. No, no, àǹtí mi, this is not the end to it. Ẹ máa wà okay. Ẹ ní láti ṣe lè. Ẹ jọ̀ọ́.
Let me just die.
No, tí ẹ lọ school mọ́, no, you can't do that. You can't do that to me, please. Kò sí nǹkan tó máa ṣe yín. You be fine. Ṣé gbọ́? Ẹ máa wà okay.
Babe, I can't get over the good news.
Yeah.
Hey, ṣé pé mo tún ti lóyún?
Okay. I can't get over you.
I know, I can't get over you too. I'm so excited. Jẹ́ kí sáré pé sísá mi.
Okay.
Mo gbọ́dọ̀ jẹ́ kó mọ ìròyìn ayọ̀ yìí o, wọ́n gbọ́dọ̀ gbọ́ o.
Ìyá o, ó wà ń jẹ kọ́là ń tà, kò ń ṣe bíi tìyá alágbo.
Ọlọ́run.
Ṣé o rẹ̀ ta ni ìyá?
Gbé fún
Ìyá ti bo. Wàá pè mí bébì ni, kí ló ṣẹlẹ̀ gangan?
Yé mo gbé.
Ìyá.
bé.
Lẹ́yìn ọmọ mélòó? Ìyá tó ti dẹnu kọlẹ̀.
Orí ẹ̀ wà bẹ̀.
Ẹ lọ mọ́mú mi.
Hello ma, ẹ káàsán ma.
Báwo ni ìyá mi? Àkójọ mẹ́ta. Báwo wá ni?
Dáadáa ni màá láfíà. Bẹ́ẹ̀ ni mà. Ẹ wo, àǹtí mi, mo ní ìròyìn ayọ̀ fún yín. Ẹ ṣábà mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àní kẹ́ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo tún ti lóyún.
Ẹ́ òtútù lóyún mi.
Yes. Doctor ti confirm ẹ̀, kódà àṣẹ ń wọlé láti hospital ni.
Ọlọ́run, Ọlọ́run ò ṣeun, ẹlẹ́dàá mi ò ṣeun.
Ìròyìn ayọ̀ ni.
Ṣé wá rí? Ṣé wá rí pé nǹkan tí mo fi odindi ọdún 7 wá nílé gbé mi níyì, wẹ́rẹ́ lọ́lọ́run ṣe fún mi báyìí. Wẹ́rẹ́, wẹ́rẹ́, wẹ́rẹ́. I'm so happy. I'm so blessed.
Mo bẹ́ẹ̀ yọ̀, mo bẹ́ẹ̀ yọ̀, o kú oríire, abẹ́ ẹ̀ka lágbára Ọlọ́run. Ṣá máa bínú gbogbo àṣìṣe wa. Nígbà títà kọ́kọ́ ṣẹlẹ̀, gbogbo nǹkan tí mo sọ mo ti kó jẹ. Má bínú ìyá mi, foríjì mi. Kòkò irú nǹkan bẹ́ẹ̀ yẹn náà ò lè ṣẹlẹ̀ kéèyàn kàn dákẹ́ kó máa wù ẹ́ náà ni. Táwa mọ̀ wípé oore Ọlọ́run ni, àbí? Ọ̀dọ́pẹ́. Ẹ ṣé o ti wá lọ sọ́dọ̀ bàbá Abẹ́òkúta? O ò tí ì lọ. Ṣọ́kọ ẹ wà ń bẹ̀?
Ó wà ń bì.
Àwọn ya gbé fún gbé fún gbé fún gbé fún kí.
All right. Hold on.
Hello, ma.
Ah, ẹ ló bàbá mi. Ó máa ṣeun o, ó ṣe òkú tọ́jú mi, ó dẹ̀ kú tọ́jú ìyàwó ẹ náà. Gbogbo bó ṣe ń gbé fún náà ló ń gbé fáfẹ́mi náà. Ó ṣe iná ò ní tán wó ẹ, wàá máa lọ rí, wàá máa bọ̀ rí, ò ní pàdé àgbákò, iṣẹ́ ò dẹ̀ ní díṣẹ́ lágbára Ọlọ́run.
Àmì. Àwa náà máa lọ yọjú sí wọn. Oh, okay.
Ah, ò ṣe, ò ṣe.
All right, ma. Thank you, thank you very much. God bless you, ma'am.
Ẹ ò ṣe gbé fún ìyàwó ẹ.
All right. Hold on fún.
Hello, ma.
Ọmọ mi, má bínú sí mi, mo ṣáà ti bẹ̀ ẹ́.
No, I don't. Ó ti tán pátápátá, kò sí wàhálà.
Ẹ ò ṣe, ò ṣe. Ọ̀dọ̀ bàbá Abẹ́òkúta yẹn ó wà very very important o, kó tètè lọ bá wọn, ṣé o ti gbọ́?
A máa yọjú sí wọn. Bóyá títí weekend ṣá máa dọ́dọ̀ wọn.
Ẹ má ṣe wàhálà o.
Ó yé mi, kò sí wàhálà mà.
Ó ti rúre wàá sọ re.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Ok, mo ti gbọ́, màá pè yín ṣe gbọ́. A gbọ́, a gbọ́, a gbọ́. All right ma. Màá pè yín ṣe gbọ́. Ẹ má dà lóhùn, ẹ má dà lóhùn ni. Màá pè yín. Ọ̀dà ọ̀ ma.
Ọlọ́run ṣeun.
Ẹ bèbí o, eléyìí sá àwa fẹ́ lè celebrate ẹ̀.
Ṣé ẹ gbọ́? Orí Ọlọ́run ni.
Bó tiẹ̀ jẹ́ pé mi ò rówó mu tẹ́lẹ̀, bàṣà lè fi lè.
Ẹ ṣé ò wọ wèrè tí o bá ṣí. Kí ló máa ń ṣe é gan-an? Mi ò fẹ́ yẹn o, èmi ò láìkí gbogbo yẹn o.
Àti ìbá rówó rọtí, àṣà lè celebrate.
Gbé sílẹ̀ jàre. Ṣé tó bá yẹ pé bí gbogbo wọn ṣe ń gbé nìyẹn nígbà tó fẹ́ wá bá mi yayọ̀ sí kó gbé gbogbo eléyìí, ó kúkú kó gbogbo ẹ̀ ńgbà yẹn. Gbé lẹ́jọ́, mi ò láìkí irú eré yẹn.
Dádì kìíní, dádì kìíní, dádì kìíní, ẹdẹnulẹ̀.
Àá kàn ní kí n bù fún ẹ.
Ẹ panu dé ṣinṣin wálé.
Ẹ̀hẹ́n, wàá dẹ̀ ní kí n bù fún ẹ, wàá dẹ̀ bù fún ẹ. Mi ò láìkí ẹ o.
Oh, God, I love you more.
I love you, baby. Can I talk?
Àbẹ̀ní olójú èdè ò gbọ́dọ̀ wà lórí títì. Torí rẹ̀ ni mo ṣe bọ́lẹ̀ pé kí n wá bá ẹ sọ̀rọ̀. Kó má dàbí pé à ń fi ọlá jiyọ̀ nítorí àwa ò kì í ṣe bẹ́ẹ̀ nídìílé wa.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí Àkànní ọmọ olókùn ẹṣin. A kì í bímọ nílé olókùn ẹṣin ká tún máa wọ́lá kiri. Ọmọ anáwó sílẹ̀ kóyìnbó tó dé, òyìnbó tún dé, ọlá yìí tún pọ̀ sí ni. Àkànní.
Ibo ló wá dà?
Mo ń lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi nísàlẹ̀ ọjà ní òjèrè.
Mebí ọ̀la ni ayẹyẹ 40 ọjọ́ ìbí rẹ̀.
Bẹ́ẹ̀ ni, torí ẹ̀ náà mo ṣe ń lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi ká lè jọ ṣe tó ń papọ̀.
Ṣé ẹ wá pàwá náà ká wá?
Àà, kí ni dé? Inú wa ò bá dùn láti gbárù yín bí eléyìí lálejò.
Ò ṣe ó pọ̀. Wọlé kí n gbé ọ débẹ̀.
Ah, Àkànní, o ṣeun mi o.
Pẹ́pẹ́.
O ṣeun mi o.
Rọra o, rọra o.
O ṣé o jèrè.
Àbẹ̀ní bẹ́ẹ̀ni.
Àkànní kan ni.
Àdúpẹ́.
Ọjọ́ tá a bá pé eégún léégún jẹ́, ọjọ́ tá a bá pòrò ńlọrọ̀ gbọ̀nà. Wọ́n ní kí gbégbé má gbégbó gbégbé gbénu gbó ewu gbúrúgbúrú. Wọ́n ní kí tẹ̀tẹ̀ má tẹ̀ lọ́dẹ̀ tẹ̀tẹ̀ tẹ̀ lọ́dẹ̀ ó fi gbogbo ọmọ ẹ̀ sá. Tó àṣẹ mọ́nàmọ́ná ní bẹ lẹ́nu ọ̀ká, àṣẹ wọ̀rọ̀rọ̀ wà ní bẹ lẹ́nu lákọ̀ṣẹ. Abiyamọ onígbẹ́kọ̀ rẹ̀ kọ́ tó bá má ta ti dòrò. Bí alájà bá pajá kò gbọdọ̀ dúró. Eré tètè báyìí ní sátẹ̀lé lówó rẹ̀ lọ́rùn. Torí túrù báyìí ní fi tán lówó rẹ̀ lọ́rùn o. Àṣẹ wàràwàrà níbẹ̀ lẹ́nu lákọ̀ṣẹ. Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o. Ìbẹ̀yìn tẹ́ ẹ dá kí n tó dá, ìbẹ̀yìn tẹ́ ẹ tẹ̀ kí n tó tẹ̀. Kọ̀dímọ́lẹ̀ àwọn kàrẹ́ kíndìnrín àwọn ilẹ̀ tá bàtí àlọ́ àròṣe àwọn òdì ẹrù ṣẹ̀ṣẹ̀ ẹrù ṣẹ̀ṣẹ̀ àwọn elébolo. Wo, àdúrà rẹ ti gbà o, àdúrà rẹ ti gbà. Àwọn ìyá jẹ́ kó yé mi wípé ẹni tó mú wá yìí, nígbà tá a bá ti lo ahọ́n rẹ̀, tá a tún lo ahọ́n ọlẹ̀ inú rẹ̀, ibi tó a bá ti ń dé báyìí ó ti di jìnnìjìnnì. Bẹ́ẹ̀ mo sọ fún ọ, torí pé èèyàn gbọ́dọ̀ wà láyé yìí kó lówó kó má ní bẹ̀rù lára àbí kó má ní àṣẹ lẹ́nu. Gbogbo òwò rẹ̀ ni ó sì kó pọ̀ báyìí. Ó yá, gbé wá, gbé wá. Tó ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ̀yin tẹ́ ẹ dá kí n tó dá, ẹ̀yin tẹ́ ẹ tẹ̀ kí n tó tẹ̀. Kọ̀dímọ̀ làwọn kàrẹ́ kíndìnrín àwọn olè tàbá tí a lọ rò ṣàwò òdì ẹ̀rù ṣẹ̀ṣẹ̀ ẹ̀rù ṣẹ̀ṣẹ̀ àwọn elébolo. Bí adìẹ bá gbọ́n há, bí adìẹ bá gbọ́n apá báyìí, iye inú rẹ̀ sọ ni o. Kí èrè ọ sọ, kí èrè ọ sọ, ojú rẹ̀ ọ là.
Ah, Àkànní.
Dẹ́kun sílẹ̀. Bàbá gbọ́mọ rí odó àfìdí ẹ̀ balẹ̀ ni. Ó yá, jókòó ẹ sílẹ̀. Alájẹ́ bá pàjáwọ̀ gbọ́dọ̀ dúró eré tètè ní sátẹ̀lé wọn lọ. Wò ó, ọmọ inú rẹ̀, ahun rẹ̀ àtàhun tiẹ̀ la fẹ́ lò. Á lò ẹni o, á fi ọjọ́ ògùn ni, bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Ah, Lomíkẹ́. Àkànní tí mo dé sọ fún ọ pé mo fẹ́ ṣayẹyẹ 40 ọdún mi. Bàbá, ẹ gbà mí, ẹ gbà mí bàbá.
Tánú kiri.
Àkànní, tó bá fi rí nǹkan tó fẹ́ ṣe yìí ṣe, àti wọ àtàwọn ọmọdé rẹ, wọn ní máa di 40 ọdún.
Wo, èpè lákan kì í ran àgbọ̀nrín.
Àmọ́dún kì í jìnnà, ojú ní pẹ́ sí.
Gbẹ́nu sáwọn ìwọ ọtí ẹ̀dúpẹ́ lọ́wọ́ Elédùà, ológójì ọdún lé ayé, inú rẹ̀ ó máa dùn. Èèyàn kan ni wọ́n bí lóòjọ́ tó sì tún padà lóòjọ́ ni.
Òru tó ṣú dẹ̀dẹ̀ yìí ti fẹ́.
Èèyàn kan ní ọlọ́dún 5 lé ayé tó padà, ọwọ́ ológójì ọdún wa ń pariwo. Wo, fọkàn ara rẹ̀ balẹ̀, kò sí ohun tí ó ṣe tó yọ, kò sí ohun tí ó ṣe.
Àmọ́dún kì í jìnnà o, ojú ní pẹ́ sí.
Wo, kí èrè ọ padà, kí èrè ọ padà, èrè ọ̀tẹ́ bí àràbá bá ṣubú sí ibẹ̀ ní rà sí.
Èní tí fẹ́ dànù, ọ̀la ti fẹ́ dèní.
Wo, jẹ́ ń lọ rè mú ọ̀bẹ ayé wa ká wá fi ṣáyẹn kò ní pọ̀.
Òru tó ṣú dẹ̀dẹ̀ yìí ti fẹ́ mọ́.
Fọkàn ara rẹ̀ balẹ̀. Tó ọ̀sán pápá ní sáwọ̀ ọ̀sán pápá o, kùtùkùtù ní sáwọ̀ òwúrọ̀.
Ṣùgbọ́n lójú mi bẹ́ẹ̀ ni pé kọ́lá má ṣe lè mí lórí.
Irọ́ la ti fi ń bá ẹ lò látijọ́ ìwà. Kò dẹ̀ sí reason kankan tá a fi parọ́ fún ẹ náà ju nǹkan tó ń ṣẹlẹ̀ tí mo ṣàlàyé sí. Ìbejì ni wá. Mi ò dẹ̀ ní speech disorder kankan. Akọ́lọ́lọ́ ni mí. Táyé ló kọ́kọ́ pàdé tó wá sílẹ̀ yìí.
No. No.
Ẹni ìtọ̀ Táyé lẹni tó bí fún.
No, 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 no. Just hold on. Ìbejì ni.
Oyún inú ẹ̀, èmi ni mo nìyẹn.
Jesus. Are you saying to me that I have been sleeping with both of you, like, and you twins, like I've been lying to me all this time?
It wasn't supposed to be intentional. It's not intentional.
Oh,
It's about life and death. Bàbá yẹn ní ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ sí àwọn èèyàn nídìílé wa wípé àfi kó obìnrin kan kó gbà láti fẹ́ àwa méjèèjì. Èmi lẹ́ni tí mò ń fẹ́ tẹ́lẹ̀, torí ọ̀rọ̀ yìí náà ló ṣe fi mí lẹ̀. Please,
no. No, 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 this is not real. No, this is not happening. Like, this is some sort of dream, some sort of joke, some sort of, I'm just hallucinating that actually.
please, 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 please.
No,
Kò sẹ́ni tó máa gbọ́jọ́ kú ẹ̀ tí kò ní tara. We do not mean to hurt you. Please. If truly o bá ní nǹkan kékeré bó ṣe wù kó mọ̀ sí Táyé, my brother, please, please, please. We were 39 already. In another year, we're going to die.
I don't care. I don't care. So you wanna be lying to me, using me all this while, and you're telling me the stories and you expect me to believe you? How do you expect me to believe whatever you said to me? You expect me to believe you. You expect me to believe you. All this while, I have been sleeping with two brothers, twins, all this fucking freaking while. Ah!
Ọmọ mi, you are very beautiful. You are kind. You have a very good heart. You're a nice woman. Kò lè sí reason kankan Fẹ́mi àti twin brother mi ká hurt ẹ. If it is because of what he said now. Ọmọ mi, rohun kọ́kọ́ wò. Just think about something. Kò ṣe léyìí nítorí tọlọ́hun. Ṣe léyìí nítorí pàbíamọ nìwọ náà. Ọmọ mi, please. Táyé, Táyé, it's all right. Tó bá ṣe pé bọ́lá ń ṣe kọ́ nìyẹn. Àwa náà ti lọ́mọ. Àwa náà ti lọ́mọ.
This has to be a nightmare. This can't be real. This can't be happening.
Ikú arí mi fòmí dá, àìsàn ò ní gbé mi dé o. Ikú arí mi fòmí dá, àìsàn ò ní gbé mi dé o. Kí n pẹ́pẹ́pẹ́ o pẹ́pẹ́pẹ́ o nílé ayé yìí o.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ bínú pé mo dọ́gbọ́n pè yín jáde ní ibi táwọn twins wà? Ṣé ẹ bínú?
Irọ́.
Ẹ jọ̀ọ́ bàbá, ẹ ṣàánú mi. Ṣé rí ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín? Bó bá ṣe jẹ́ gẹ́lẹ́ ni kì í ṣe sọ fún mi o. Ẹbọ tí mo fẹ́ gbé yìí, ẹ jọ̀ọ́, ṣé kò ní ṣàbúrò ní ṣe mí? Ṣé mi ò ní kú? Ṣé kò burúkú ò ní ṣẹlẹ̀ sí mi?
Pẹ́rẹ́ o, kò sí tí ó ṣẹlẹ̀ sí ọ.
Nítorí mo kò fẹ́ ṣàánú wọn ni o. Kó má lọ di pé màá lọ du orí olórí, màá fi tèmi sílẹ̀ o.
Bó o bá sì lè gbẹ́bẹ̀ òun tó tán, Kò ní nǹkan kan nú jù bẹ́ẹ̀ lọ.
Ló tán. Nǹkan kan ò ní ṣe mí.
Ó tán o. Kò sí tí ó ṣọ. Kò lè bọ́ lọ́wọ́. Já lọ tíbi tá a fẹ́ pèsè nǹkan tètè ká mọ̀ bá ti ṣe. Ẹ kújọ mẹ́ta. Àwọn ọkọ rẹ̀ ń kọ́?
Wọ́n wà.
Ṣé ò sí?
Wọ́n wà lé. Kódà wọn ò gbọ́dọ̀ mọ̀ pé mo wá sọ́dọ̀ yín. Mo yọ wá rí yín ni o. Bàbá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣèbí lẹ́yìn ètùtù tí mo ti bá wọn gbé, ikú ti ré lórí wọn.
Kò sí kú lójú wọn mọ́.
Wọn ò ní kú mọ́.
Mẹ́rẹ́.
Ọpẹ́ ní fọ́lọ́run. So èmi ti free láti bá ìgbésí ilé ayé mi lọ because ẹ̀yin náà mọ̀ pé báwo etí mélòó ló fẹ́ báyọ̀ gbọ́ pé mo fẹ́ twins, mo fẹ́ ọmọ ìyá ọmọ bàbá méjì, ìbejì. Gẹ́gẹ́ bẹ̀rẹ̀ ṣe mọ̀, Táyé ni mo bí ọmọ alákọ̀ọ́kọ́ mi fún. Oyún tó wà nínú mi kẹ̀rẹ̀ rẹ̀ Kẹ́hìndé ló ní. So tí bá ti ra bí elé kí káwọn ọmọ wọn fún wọn, kémi bá ìgbésí ilé ayé mi lọ because nǹkan ti jú lélẹ́yìí. Àbí ṣé tí bá jàbúrò yẹn, tí bá jọ ọmọ yín, ṣé máa fẹ́ kí n ṣẹ̀sìn ni?
Gbẹnu rẹ lọ.
Àwọn ìsinmi mi.
Àmọ́dọ̀wò ikú nù.
Ikú bíi ti bọ̀ o.
Ṣé ìwọ mọ̀ pé eégún ò gbọdọ̀ ṣíwọ́ lu babaláwo? Bẹ́ẹ̀ ni babaláwo kan náà ò gbọdọ̀ ṣíwọ́ lu eégún. Bí babaláwo bá ṣíwọ́ lu eégún tàbí pé eégún ó ṣíwọ́ lu babaláwo, ohun burúkú máa já lóhun burúkú.
Bàbá nǹkan bí ìgbò owó ẹgbẹ́ àlàyé yìí.
Ohun burúkú á sì máa já lóhun burúkú.
Bàbá, gbogbo nǹkan tẹ̀ ń sọ yóò jẹ́ mi.
Wo jẹ́ wí fún ọ, bó o bá sọ pé o ò ṣe mú láàrin àwọn méjèèjì, ikú dénú.
Fún ta ni?
Àwọn ọmọ rẹ méjèèjì wọ́n kú.
Ẹ́
Ẹ̀yin wo gbọ́ mi, ó ṣègbéyàwó.
Ìgbéyàwó.
Ẹ wo, ó ṣègbéyàwó pẹ̀lú àwọn méjèèjì.
Ah!
Ẹ̀yin tó o bá fẹ́ kí wàhálà mi ò tún ṣẹlẹ̀.
Bàbá, ẹ sọ gbogbo eléyìí fún mi nígbà tí màá fi gbé tuntun, ẹ ṣàlàyé fún mi, ẹ sọ fún mi.
Wo bí, gbọ́ mi, wo sórí ìgbéyàwó tó ń ṣe, ó kéré jù èèyàn márùn sí méjì gbọ́dọ̀ wà lórí ìjókòó. Ọ̀rọ̀ yẹn kọ́ ni kẹ́ ẹ pọ̀ o. Ó fẹnu ara rẹ sọ fún wọn wípé ó ṣetán o láti ṣe aya àwọn méjèèjì ní kó bá rí. Ẹ̀yin ó dọ̀wọ́ bó dọ̀wọ́ pẹ́rẹ́ elérú òsùngi.
Ogójì ogójì o. Ẹ̀hẹ́ ọ̀rọ̀ yìí àti rán ní gbọ̀ngàn ẹ máa ṣẹ̀yìn kan náà àti wáyé ọ̀rọ̀ ọgbọ́n ṣẹ̀yìn Olódùà.
Pull yourself together. Láìpẹ́ kí ló tó ń ṣe báyìí náà? Ó dé ṣe sùúrù. Eh? You need to calm down. Jọ.
Ọgbọ́n kò tí dókítà sọ ni. Ó láre kọjá tí bá lẹ́tọ̀ oṣù. Ewé tó bá níjà wọ́n lára kí kò tún lè bọ́ sókè mọ́. Wọ́n ní mẹ́díkàlì mi ò lè rọ́mọ bímọ. Wọ́n ní gbogbo oògùn tí mo lò kò ti bà wúńbù mi jẹ́. Táyé mi ò ti bàjẹ́ báyìí.
Ayé ò ní bàjẹ́. Gbogbo mọ́mọ́ má fẹ́ nu ẹ sọ̀sọ́kùsọ sí rẹ̀ náà. Ayé ò ní bàjẹ́. Gbogbo sórí nǹkan tó ń ṣe yìí kọ́ ni solution. Ò ní ìdẹ gbogbo nǹkan tó ń ṣe yìí ò ní ìdẹ. It's alright. Stop crying. It's alright, eh? Dídé jẹ́ a máa lọ. Eh, pull yourself together. The doctor's report is not God's report.
That's finished.
Eh? Jẹ́ ká gbàdúrà, kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Ṣùgbọ́n pull yourself together. Má yẹ káwọn èèyàn máa wò pé kí ló ṣe. I said it's okay.
Ayé mi ti bàjẹ́.
Ah, ẹni tó ń pa yìí ti pọ̀ jù. Ẹkún tó ń sùn yóò lè solve anything. I said it's alright. Lójú ẹ.
Ikú arí mi fòmí dá, àìsàn ò ní gbé mi dé o. Ikú arí mi fòmí dá, àìsàn ò ní gbé mi dé o. Kí n pẹ́pẹ́pẹ́ o pẹ́pẹ́pẹ́ o nílé ayé yìí o. Kí n pẹ́pẹ́pẹ́ o pẹ́pẹ́pẹ́ o dàgbà darúgbó. Kí n pẹ́pẹ́pẹ́ o pẹ́pẹ́pẹ́ o nílé ayé yìí o. Kí n pẹ́pẹ́pẹ́ o pẹ́pẹ́pẹ́ o dàgbà darúgbó.
Bàbá sọ pé àrékọjá ti balẹ̀ tó ṣú.
Bí kún pa wọ́n ní rèwerèwe mi ò ní bá wọn torí pé pẹ́pẹ́pẹ́ lewé fi pẹ́ńpẹ́ ò nínú igbó.
Ewé tó bá ti jábọ́ lára igi kò tún padà sáré.
Àní yíyé lewé iyeye ń yè ó máa yè ó
Dájúdájú,
Ìgbà ìṣìṣì ò lè dènà dọ́wọ́ o.
èrè ìwà ẹ̀ṣẹ̀ mi ni mò ń jẹ.
Tó bá ro kúrò mi yóò máa rìn ṣó lọ́rùn ni.
Ah! Ó ní láti jẹ́ wípé bí Ọlọ́run ṣe fẹ́, Ọlọ́run ṣe fẹ́ punish mi ni.
Pẹ́ o, iye iye
Àbí etí mélòó ló máa yàn gbọ́
kí n dàgbà. Kí n pẹ́, kí n dàgbà, kí n nílẹ̀ ayé tí mo wà yìí.
pé mo di ọlọ́kọ méjì? Báwo mo ṣe fẹ́ máa rìn ní ìgboro?
Pẹ́ o, pẹ́ o, pẹ́ o dàgbà.
Ojú wo mo tiẹ̀
Mọ̀rọ̀ ayé mi tàn ẹ́.
ṣáwọn èèyàn ní máa fi mí ṣe yẹ̀yẹ́? Ìtújú leléyìí.
Ẹ wá o.
Etí wo ló fẹ́ bá yàn gbọ́?
Ìmọ̀ burúkú kó má ṣe jọ lórí mi. Ègún ìdílé kó torí mi parẹ́. Kí n gbó, kí n tọ́ o, kí n fèwú parí. Kí n fèrègì jóbi, kí n fọ̀pá tẹ̀lẹ̀ o. Yeah. Mo mọ̀rọ̀ ayé mi tàn ẹ́ wá o, bàbá mo mú wá.
Bó ló lọ láti nǹkan, mo ti ń dúró díẹ̀ now. Time ti lọ, owó time. Anyway, jẹ́ lọ bẹ́ẹ̀ gbàṣẹ wá. Ó yá, gbàgbàgbà, tètè change, tètè lọ change, jọ ká máa lọ.
Baby, mo rò pé màá lè lọ. Àwọn Yorùbá sọ wípé ìgbọ̀nsẹ̀ kínkín létí àwo gbẹ̀gìrì. Ẹni kánú mi ká máa jẹun lọ. Tójú bá kú òun bẹ́ẹ̀, ṣọ́kàn lè kú òun bẹ́ẹ̀. Obìnrin tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, obìnrin tí mo fẹ́ sílé for years. Àpàtó tó wá máa lóyún, ó lóyún fún ọ̀rẹ́ mi àti kékeré. Now, the wedding we're even talking about now, wọ́n ṣe pé ire nìkan ló fẹ́ fẹ́, ire wọlé àti kejì ẹ̀ lọ́jọ́ fẹ́ fẹ́ sílé at the same time. So,
Kò matter, kò kí gbogbo kíní yẹn ò ṣe problem tèmi, jẹ́ à máa lọ. Gbogbo make up, everything, I'm already prepared and set to go. Ṣé bá ṣe máa mo kàn máa, everything will just be wasted. What's the point? It doesn't mean anything. Let's just go. Let them know that yes, you're now married, you have a beautiful wife, and you're also okay. So please, let's go. Jọ̀ọ́, jẹ́ à máa lọ.
is it about that? Àmọ́ wìí máa rí ẹ lórí Facebook náà, ó ti máa máa wí Facebook mi náà, ó ti máa rí picture mi àti ẹ ń bẹ̀. So okay, if kí make up ẹ máa waste àti dressing ẹ, you know what we are gonna do? We'll go out, but not that wedding. Take a look for outing. Let's go for a sit out, hang out, anything. Let's have a nice time together. So I'll go inside now and change. But we're not going to that party. I love you, baby. Ah, ah. Kí ló dé now? Kí ló tó máa ń ṣe báyìí? Baby, baby, baby. What's wrong with you? Orékelẹ́wà. Let me go and change.
Àmọ́dún kì í jìnnà, ojú ní pẹ́ sí.
Ẹ̀yin ẹ kú jókòó, ẹ̀yin mi.
Ṣú dẹ̀dẹ̀ yìí
Ẹ̀yin ẹ má wàá jẹ́ kí n tá à ń ṣe lónìí ó yà yín lẹ́nu, torí ohun tí ẹ̀dá ó fi pìtàn ilé ayé yìí, ilé ayé ní ti ń bá ní.
jìnnà o.
Eléyìí tá à ń ṣe yìí náà yóò padà dìtàn bóyá. Ẹ má jẹ́ ká máa sọ wípé nǹkan kan ò lè ṣẹlẹ̀ láyé. Ohun tó yẹ ká máa wí ni wípé àwa ò gbọ́ rí irú eléyìí ṣẹlẹ̀, àìwá gbọ́ rí wípé irú eléyìí ṣẹlẹ̀. Ìyẹn ò túmọ̀ sí wípé kò lè ṣẹlẹ̀ nílé ayé, nítorí wípé ohun tó ń ṣẹlẹ̀ nílé ayé yìí ó ju ohun tí wọ́n rò wípé ó ń ṣẹlẹ̀ lọ. Ò gbọ́ mi, àwọn baba ńlá wa ara ń tàwa jogún lọ́wọ́ wọn nù. Pàápàá yìí tẹ́ ẹ bá kàwé bí tẹ́ ẹ jẹ́ òmùwé, àwọn baba ńlá wa nígbà náà lọ. Ẹ rí i pé tó bá fẹ́ kọ ayé ní ayé àtijọ́, wọ́n fi í sáàrin rẹ̀. Ìtumọ̀ rẹ̀ ni wípé àyè. Ìdí nìyí táwọn baba wa ṣe máa ń sọ pé àyè láyé. Àwọn ènìyàn bẹ́ẹ̀ ni àìmọ̀ ni wà. Ẹ gbọ́, Olódùmarè gan fúnra rẹ̀ ẹni tá a rí ni, débi pé àá béèrè lọ́wọ́ rẹ̀ ohun tó ń rú wa lójú nínú ayé yìí, kí má bòpò lọ́rí olóró. Gbogbo wa la mọ ohun tá a wá bí wá ṣe. Táyé lolú rè, Kẹ́hìndé rè, ìyàwó àwọn méjèèjì lójókòó yìí. Ó ti ṣèlérí nínú ìyẹ̀wù wípé òun ṣetán láti jẹ́ aya àwọn méjèèjì. Àmọ́ Yorùbá ní ká ṣe bí wọ́n ti ń ṣe kó ba lè rí bí ti ń rí. Ẹ̀yin yóò wá fẹnu ara rẹ̀ sọ, ó kéré jù èèyàn mẹ́rin, ó sì gbọ́dọ̀ fi ti gbọ́, ó gbọ́dọ̀ fẹnu ara rẹ̀ sọ Fáwọn tá a wà níjókòó yìí wípé òun ṣetán láti ṣe aya àwọn méjèèjì. Ó yá.
Ẹ ṣeun bàbá. Èmi Ọmọ́wùnmí. Mo ti ṣetán láti ṣèyàwó fún Táyé àti Kẹ́hìndé títí dọjọ́ alẹ́.
Àmín. Ló bá tán.
Sísá mi, a kú oríire òní o, oríire náà dẹ̀ bá wa kalẹ̀.
Àmín, àmín, àmín.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run tó ti fèrè sí tẹ́lẹ̀tẹ́lẹ̀, èrè yóò tún máa lékún.
Àmín, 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 àmín.
Wẹ́ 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 wò. Èmi lérò pé léyìí tí gbogbo ètò ti tò báyìí, èyí tó kàn báyìí ní jíjẹ àti mímu.
Ẹ̀rí àti jíjẹ àti mímu, gbogbo ẹ̀ la máa jẹ, gbogbo ẹ̀ la dẹ̀ máa mú ká tó kúrò níbí.
Bẹ́ẹ̀ ni.
Jẹ́ mímu ìrọ̀rùn ló bá dé.
Ẹ̀yin Táyé Lolú, ẹ̀yin Kẹ́hìndé, máa gbádùn ìyàwó yín lọ títí dọjọ́ kú.
Àgbọ̀yé olónífẹ́ ń bọ̀. Àròṣà lóore mo fẹ́ kẹ́ mọ̀. Àkọsílẹ̀ ti dúró, ti dúró, ti dúró. Àkọsílẹ̀ ti dúró, ti dúró. Àkọsílẹ̀ ti dúró, ti dúró, ti dúró. Àkọsílẹ̀ ti dúró, ti dúró. Abẹ́ orí bó ṣe ń lọ́nà. Ìran má di òótọ́ ó ṣe wọ̀n. Àlọ́ ó gbọ́ ohun tí ó ṣẹlẹ̀ lálọ́ ohun iṣẹ́ gbọ́. Àkọsílẹ̀ ti dúró, ti dúró, ti dúró. Àkọsílẹ̀ ti dúró, àkọsílẹ̀ ti dúró.